Àwọn èèyàn tó ti kú rẹpẹtẹ o.
Lápá bo?
DJ Babs J.
Bàbá.
Wàhálà míì tún ti wà o.
Níbo?
Àwọn èèyàn tó ti kú rẹpẹtẹ o.
Lápá bo?
Kí la fẹ́ ṣe sí báyìí? Eléyìí ò ń ṣe àwọn ọmọdé o, àwọn àgbàlagbà lélẹ́yìí o. Àbújá náà tó ti ń gbóná bá a ṣe ń sọ̀rọ̀ yìí, DJ Babs J.
Bàbá.
Mọ́làárọ̀ wá sí i.
Náà.
Ẹ bá wa sọ fáwọn èèyàn pẹ̀lú Àbújá tó ti ń gbóná o.
Wọ́n nílùú Àbújá mà tó ti ń rọ́ kẹ̀kẹ́.
Ẹ sọ pé wàhálà tó ṣẹlẹ̀ nìbàdàn táwọn èèyàn ń bu ẹnu àtẹ́lù.
Àwọn bàbá wa ní pé ká ṣẹ́kẹ̀ mọ̀ wípé wàhálà kékeré ló ṣẹlẹ̀ nìbàdàn lọ́jọ́ tí lọ́jọ́ kìíní àná.
Gbẹ̀gbẹ̀ bá ti ń jíṣẹ́ tá a ràn yín. Bẹ́ẹ̀ ṣe máa ká lòlò nìyẹn.
Iṣẹ́ tẹ rán mi náà- iṣẹ́ tẹ rán mi náà ni bàbá.
Ṣé mi mo ní ẹ máa ká lòlò? Ṣé mi ká lòlò?
Mò ń wá bí mo ṣe máa gbé Mò ń wá bí mo ṣe máa gbé Yorùbá yẹn ni bàbá.
Ṣé mo ká lòlò? Ẹ sọ fáwọn èèyàn pé eléyìí tó wà ńlẹ̀ yìí, àgbàlagbà ló mẹ̀mí ẹ̀ lọ o.
Wọ́n ní àwọn èyí tí wọ́n wà nílẹ̀ yìí, àwọn àgbàlagbà ni wọ́n kú, kì í ṣe àwọn ọmọdé.
Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí léni eléni, láago 6:30 ìdájí ló ṣẹlẹ̀.
Wọ́n ní bí aago 6 kọjá ní wàhálà lásìkò yìí.
Mẹ́fà àbọ̀. Mẹ́fà àbọ̀ ni mo pè é.
6 kọjá, ó ti kọjá náà.
Ẹ àbọ̀ 6:30 sí.
Wọ́n ní kí n fi Wọ́n ní kí n fi ní sí pé 6:30 tí àbọ̀ wà ń bẹ̀ ni o.
Etí ń bá ń wí ni ẹ máa wí. Etí ń bá wí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí,
Wọ́n ní bí a ṣe ń sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí,
àwọn àgbàlagbà gbàgbàlagbà gbàǹgbà gidigba 10 ni ẹ sọ pé ti kú báyìí.
Wọ́n ní àwọn àgbàlagbà tó jẹ́ wípé àgbàlagbà ni wọ́n, tó jẹ́ wípé arúgbó lé gan tún ní.
Arúgbó bí farúgbó sí i.
Àgbàlagbà àgbàlagbà gbàǹgbà.
Èmi ti Ẹ ṣé arúgbó wa ní gbàǹgbà?
Ẹ, arúgbó Ẹsẹ̀ rí Àgbàlagbà wà.
Ṣé arúgbó mọ gbàǹgbà? Ẹ? Ní kíni?
Tọ́ba dẹ̀ ti ń kó lágbàlagbà náà lọ tí ń bọ́ sárúgbó, ẹ̀yin ò dẹ̀ fẹ́ parúgbó nìyẹn.
Ẹ wá kíni?
Ẹ wá lo gbàǹgbà gbàǹgbà.
Ẹ̀hán, ṣé wọ́n wá sáyà gbàǹgbà ni?
Ẹ ṣé wọ́n lè ṣàyà gbàǹgbà náà ni.
Ẹ sábẹ́ mi sọ fáwọn èèyàn pé àwọn tó sì kú yìí, alẹ́ nìkan bí mi léèrè wọ́n lálàjì, kí ló dé tó fi jẹ́ pé obìnrin mọ̀ ní gbogbo àwọn tó kú yìí? Wọ́n ní ebe ẹ̀mọ́ àwọn obìnrin náà máa lọ ń gba sàrà. Ọkùnrin mi wà tí pé ọlọ́kadà ni, yóò ti fọ̀kadà struggle lọ, kò ní mọ̀ pé ìyàwó òun ó ti lọ tọrọ ráìsì bí tẹ́ ti ń pín ráìsì. Èèyàn 10 àgbàlagbà obìnrin ni wọ́n kú o, àtàwọn ọmọdé mẹ́rin.
Wọ́n ní èèyàn 10 àgbàlagbà obìnrin, àwọn obìnrin wọn, wàhálà àwọn obìnrin pọ̀ lóòótọ́ aláàjì, wàhálà wọn pọ̀. Ẹ́ bàbá ń bàbá tó jẹ́ pé ó ti struggle lọ́nsìn, wọ́n tún kó bàbá nu yọ́yọ́. Wọ́n ní àwọn àgbàlagbà 10, ọmọdé bíi mélòó kan ló kù o.
Wọ́n náà mẹ́jọ kan wá ń bẹ tẹ́ pé wọ́n fara pa gan-an.
Wọ́n ní àwọn mẹ́jọ péré. Mẹ́jọ péré.
Mẹ́jọ wa jẹ́ Péré. Ṣé 10 tó kú náà péré ni? Mẹ́rin ọmọ kéékèèké náà ṣe péré ni.
Ẹ ṣe rí.
Mẹ́jọ tá a wá ń sọ yìí. Àwọn mẹ́jọ kan bẹ tí ẹ sọ pé ẹni mo ní hùn.
Mẹ́jọ tá a sọ yìí. Wọ́n ní kí n sọ fún yín pé àwọn ṣe hùn.
Ẹ̀yin ò sì fẹ́ ṣe hùn.
Èmi ò dẹ̀ tiẹ̀ fẹ́ ṣe hùn rárá.
Ẹ̀yin náà tí a wá ṣe hùn náà nìyẹn.
Ẹ̀yin lẹ rán mi ṣe kẹ́ ní kí n ṣe hùn.
Ẹ ti dàbí akílòlù tá a ní kó ṣe tó, ọwọ́ á ní kémi ó ṣe tó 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 tó
Ó ti ṣe kọjá tó tọ́ ní oṣù.
Ìròyìn tá à ń sọ yìí, Àbújá ló ti ṣẹlẹ̀, ìròyìn ìbànújẹ́ sì ni. Èèyàn 10 ni wọ́n ní wọ́n gbẹ̀mí mì níbi tí wọ́n ti fẹ́ pín, àbí ká ní níbi tí wọ́n ti ń pín oúnjẹ fún wọn. Wọ́n ló ṣẹlẹ̀ nínú ọgbà Holy Trinity Catholic Church tó wà ní Maitama lẹ́ni gangan gangan ọjọ́ Sátidé, 21st of December 2024, lásìkò tí wọ́n ń pín oúnjẹ. Oúnjẹ yìí náà ni.
Oúnjẹ yìí náà ni aláàjì.
Kì í wá ṣe pé bag of rice náà ń pín o, wọ́n ń bùlé òǹkálùkù lọ́wọ́ ni o.
Wọ́n ń bù kóńgò kóńgò.
Nígbà tí wọ́n ń fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó àtàwọn àgbàlagbà tí wọ́n ń fún wọn ní ìrànlọ́wọ́ yìí, wọ́n lásìkò ìgbà náà èèyàn 10 obìnrin, kódà wọ́n tiẹ̀ ti gbé pósí òǹkálùkù sí ẹlẹ́gbẹ̀ẹ́ ńgbà tí mo fi máa rí ròyìn yẹn. Wọ́n ti sùn bọ̀nà, àwọn tó sáré wá gba ráìsì, bọ́n ṣe sáré wá gba ráìsì báyìí, ọ̀nà àlòkè àmọ́ nàjà sí.
Wọ́n lọ tún sáré wá Wọ́n tún sáré gbà kú.
Àwọn ọmọdé mẹ́rin kan sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tí wọ́n sọ pé wọ́n kú. Bákan náà wá ní àwọn mẹ́jọ kan ń bẹ pẹ̀lú àwọn mẹ́rin míì tó jẹ́ pé wọ́n fara pa kọjá bó ti yẹ.
tó fara
Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wàhálà míì ṣẹlẹ̀ sí tí wọ́n ń gba ìwòsàn, wọ́n ní ẹni tó wá jẹ́ àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní FCT, ìyẹn FCT Police Command, nínú ọ̀rọ̀ tí wọ́n fi ta ní Ẹni tó jẹ́ agbẹnusọ wọn, SP Josephine Adeh, ibẹ̀ ló ti confirm ìṣẹ̀lẹ̀ yìí, tó sì kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn family tí wọ́n pàdánù àwọn èèyàn wọn. Ó sì kí àwọn tó jẹ́ pé àwọn wà ní ìbànújẹ́ pé wọ́n fara pa báyìí, pé kọ́lọ́n jẹ́ kí wọ́n tètè lálàáfíà. Kókó tá a wá fẹ́ gbé yẹ̀wò gan-an tá a fi sáré kàròyìn yẹn fún yín, òun la máa wá náà ń bẹ̀ fún yín tá a bá ti dé láti abala ìkéde àti polówó ọjà. Ẹ jẹ́ adéléṣẹ́ OEA. Lẹ́yìn ìgbà yẹn ká wá tẹ̀ wájú. Ẹ má gbàgbé, gbogbo èèyàn tẹ́ bá ti ṣàkíyèsí pé àrùn kan ní, àìsàn kan ní, ó ń yọ yín lẹ́nu nínú body system yín, gbogbo tó bá dàbí àrùn tàbí àìsàn, ẹ̀yẹn ṣáà lọ mọ́ ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Ẹ pè wọ́n, ẹ ṣàlàyé irú àìsàn tó ń ṣe yín tàbí àrùn tó ń yọ yín lẹ́nu. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí ara yín, yóò sì gba àlàáfíà. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA gangan. Ẹ pè wọ́n, ẹ ṣàlàyé fún wọn àwọn nǹkan tó bá ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara yín. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí ìlà mọ́lá àrọ́ wá sí ẹ láfẹ́ mọ́ kí ẹ káàbọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí òpó wọn bá náà fẹ́ máa kí yín báyìí.
Ẹ ń pariwo, ẹ ń pariwo.
Báwọn arọ́wọ́ àti ṣe máa ń ṣe sínú microphone náà nìyẹn.
Ẹ kíyè Èkìtì kẹ́ ẹ láà kí Mọ́remí Àjànsòrò.
Yéé, Yé Èkìtì, Yé Èkìtì, ṣẹ́ni bí mo ṣe gbá microphone mú Yé Èkìtì? Ṣẹ́ni bí mo ṣe gbá mi ní fi microphone yìí lẹ̀ títí tí màá fi rí nǹkan ọdún mi o.
Ẹ irọ́, ẹ má wulẹ̀ hàn yín mọ́ microphone. Ìyé Èkìtì ti promise yín látànà.
Iye Èkìtì mo gbá mú báyìí.
Wọ́n láwọn ẹ wá mọ̀ wọ́rí, wọ́n ní ẹ fà wọ́n lẹ̀. Àtànà làwọn ti pè mí. Ìyé Èkìtì Ẹ mímu ní ẹ fi wọ́n lẹ̀.
Ẹni fi wọ́n lẹ̀. Ṣẹ́ni fi yá yín.
Ẹ fi yá Ìyé Èkìtì, wọ́n làwọn ò fà á náà tiẹ̀ ti pè mí kẹ́ ẹ tó tiẹ̀ di kẹ́ ẹ tó di microphone.
Aláàjì. Iye Èkìtì microphone kan mo dì mú, Iye Èkìtì mo dì mú yìí. Iye Èkìtì mo dì mú yìí.
Ọdẹ fi Ìyé Èkìtì lọ́rùn lẹ̀.
Ẹ̀yin lẹ́ni fi Iye Èkìtì lẹ̀ o. Iye Èkìtì mi ní kó mo ti gbé bẹ́ẹ̀dì wá báyìí. Ẹ ó kọjọ́ 4 báyìí tá a lọ ṣe kérésì.
Ìyé Èkìtì ní
Mi gbọ́dọ̀ délé láì má fa ráìsì àti ẹdìyẹ dání.
ẹ má wọrí. Ẹ fi Ìyé Èkìtì lọ́rùn sílẹ̀.
Ah, ó dáa.
Ẹ wá kí mọ́mì wa Mrs Margaret Agboola, wọ́n ti fún yín nìkan ọdún yín lánàá. Kí la àdí tẹ̀ ń ké ẹ̀ ń ké bí tòlótòló ni.
Ṣe rí ó ti ń ṣe, ó ti ń dà sẹ́rí àwọn àkùkọ yẹn ti ń kọ, wọ́n ti ń kọ létí mi báyìí, wọ́n ti ń kọ létí mi báyìí.
A bá sì ní ẹ̀kọ́ ní ìsìn ẹ lẹ́ẹ̀lẹ́ kọ́ fún wa.
Ah, Ó ti ń bówó dé báyìí.
Ẹ padà kọ lórí ètò yìí.
Ó ti ń bówó dé.
Mrs Margaret Agboola, ẹ dúpẹ́ lọ́wọ́.
Màmá, A dúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára Elédùmarè, àwa tá a jọ ṣe ọdún yìí náà láàjọ ṣẹ̀mí nínú àlàáfíà, nínú owó ńlá. Lágbára Elédùmarè, nǹkan burúkú ò ní ṣe yín màmá. Ẹ wo ọdún ayọ̀ a ti ṣe already. Orúkọ èèyàn kan ló ń jẹ́ bẹ́ẹ̀, but a ti ṣe ọdún ayọ̀ already.
Alhaji Tajudeen Adio.
Bàbá.
Wọ́n ti fún yín ní nǹkan ọdún lánàá.
Hey, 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 ẹ kú ayọ̀ dẹ̀ ń gbọ́n mi, Aláàjì. Ah, bàbá, Mi ì bá máìkì studio jẹ́.
Ẹ má bà máìkì studio jẹ́. Ṣé téèyàn bá wá gbowó sọ yẹ kéèyàn tó bà nǹkan studio jẹ́ ni?
Ẹ bàbá À ń dúpẹ́ náà ni.
Ẹ bọ́ ya máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́fí afẹ́ bà nǹkan jẹ́.
Tàbá dẹ̀ bàjẹ́ náà, inú wa ló dùn, inú wa dùn ni, kò ṣe pamọ́ra. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, àrọ́wọ́ yín bàbá, ẹ ṣé gan.
Girama wa, Yèyé Ọ̀kìn.
Yèyé Ọ̀kín.
Mọ̀mọ́ ti fún yín lówó ọdún lánàá. Ẹ má sunkún, ẹ má sunkún. Ah, apá àbólé àfihàn ojú.
Ẹ ṣe mọ̀ pé mi sọ fún yín pé tó bá ti já lápá bí ẹkún ayọ̀ ni. Gbogbo ẹkún ìbànújẹ́, a máa wọ́ Aṣọ la máa wọ́ sókè, a máa wọ́ báyìí látòkè báyìí láti sàlẹ̀, a máa wọ́ ni.
Gbogbo aṣọ.
Ẹ màmá, a dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Elédùmarè, pírí báyìí lógóńjí, kò sẹ́ni tó ń bẹ́ kinní kan lórí ìtẹ́. Torí tá a bá sọ ọ́ máa dàbí ìgbà tá à ń pọ̀fọ̀ ni.
Ẹ̀yin ò sì fẹ́ pọ̀fọ̀.
Ẹsẹ̀ Bíbélì rẹ̀ là ń kà báyìí.
Ẹ má pọ̀fọ̀.
Mọ́mì, Àdúpẹ́ lágbára Elédùmarè, nǹkan ò ní ṣe yín fún wa lágbára Elédùmarè. Ọdún tá à ń wò lọ́ọ̀kan ìyájọ́ máa ṣe ni.
Ní ìta àwọn olóòkan yìí.
Ní ìta à ń wò lọ́ọ̀kan yìí, ó kò tí ẹ̀ kán lẹ̀kùn mọ́, ó ti fẹ́, ó ti ń kí kọ́kọ́rọ́ bẹnu lẹ̀kùn fúnra rẹ̀.
Ẹ kí Great grandma ti wà lórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Kò kán lẹ̀kùn mọ́. Màmá, màmá ni màmá mi.
Ẹ kí great grandma O, great grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo ti ń retí yín o, màmá.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò, mo ti ń retí o.
Bákan náà.
Nǹkan ẹ̀ẹ́dìyẹ ẹ̀yìn tẹ́lẹ̀ fi GPS sí lọ́rùn tó ń wá mi kiri. Mo ti wá dé pọ́ọ̀tù, mi ò tí ì rí báyìí.
King ti jẹ adìẹ, King ti bá yín jẹ adìẹ yín.
Ah, kíngì kó má jẹ́ pé òun la máa a máa fi ṣe kéré sí o. Kíngì kó má ṣe eré kéré o. Kí kíngì má ṣe eré kéré níbi tá a bá dé yìí o.
Ẹ kí Alájà Sàlàwà, kì í sàlàjà Sàlàwà bẹ̀rẹ̀ sí kọ́ wá kan.
Aláwọ̀ àṣẹlẹ̀ bí àwọn ọmọ pé.
Ìkan lára àwọn ìyá wa tó jẹ́ fans wa ní UK, wọ́n pè lánàá, wọ́n lọ fẹ́ fún ọ DJ Babjé lówó ọdún. Ẹ kí Alájà Sàlàwà, wọ́n ti fún ìlówó ọdún lánàá.
Alájà Sàláwà.
Ẹ mọ́ fàbẹ̀ní sí o, kì í ṣe lè wákà kún yín o.
Mi fi àbẹ̀ní.
Torí iṣẹ́ tí wọ́n rán ilẹ̀ mọ̀ jẹ́ ńgbà mí o.
Mi fi àbẹ̀ní sí i.
Tí máa sú mi ńgbà mí inú ọ̀rọ̀ yín o.
Alájà Sàláwà, àdúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ lágbára Elédùmarè, àwọn ọmọ tí yín náà ara láàánú. Ọdún ayọ̀, ọdún dùnnú, ìfọkànbalẹ̀ la máa ṣe.
Alájà Títí Láyọ̀ láti UK.
Láti UK, màmá.
Àwọn náà fún ìlówó ọdún lánàá.
Adúpẹ́ o.
Ẹ ṣe àwa ń pariwo báyìí.
Ọpẹ́ orí ọpẹ́ kìnnì kan àdáǹdà tán náà Bẹ́ẹ̀ ni, zo à ń dúpẹ́ náà ni màmá.
Dọ̀dọ̀ǹdọ̀tán ni. Wá ní.
A dúpẹ́ lọ́wọ́ yín màmá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí rédíò,
Ẹ máa forúkọ lẹ̀ o.
Ẹ jẹ́ á mọ̀ pé ẹ ti wọlé o.
Ẹ má wá tí torí pé a fẹ́ gba nǹkan ọdún kẹwàá ní pé kínní ẹ jẹ́ á mọ̀.
Àní ní gbogbo àná, ayé bọ̀bọ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní wo, mo kàn sòwò fún àwọn èèyàn mẹ́ta kan fún wọn. Wọ́n ti pe Mrs Monique Akínpẹ̀lú ipe mọ̀mọ́ nǹkan ọdún, mo ní ẹ mọ́ lèmi mọ̀ sọ fún yín pé kẹ Kẹ ẹ mọ́ lèmi mọ̀ sọ, ẹ mọ́ jìkan gbọ́.
Bẹ́ẹ̀ ni o. Wọn ò tiẹ̀ ń gbọ́.
Yèyé Oge tó glamorous.
Bá yèyé Oge.
Mrs Saidi Nobu.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ de tí wọ́n ti ń bọ̀ lọ́dún 27.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, on the 27 ni. Ọjọ́ yẹn mo tiẹ̀ ti lo Andrew liver salt lọ́jọ́ yẹn.
So gbogbo àná ayé bọ̀bọ̀ ti pe Yèyé Oge àti Mrs Monique Akínpẹ̀lú pé ọdún àwọn ò gbọdọ̀ sá lọ o.
Mo ti lò lẹ̀ báyìí. Láéláé.
Ọdún ò gbọdọ̀. Akí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Ọmọ jagun láti Libya.
Mr Azeez Ọlámilékan.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí Mr Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid ní Spain.
Láti Real Madrid, ẹ káàbọ̀ bàbá.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Mr Rafiu Ismaila láti China.
Láti Chichinchon, ẹ káàbọ̀.
Chin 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 chon.
Ẹ káàbọ̀.
Akínpẹ̀ káàbọ̀ o.
Ẹ káàbọ̀.
Àwọn yẹn èdè chin chin chon ni.
Bẹ́ẹ̀ ni.
Mr Rafiu láti China.
China ni.
Mọ́mí wa Mrs Oyelẹ́yẹ Sherifa Bọ́láńlé láti USA. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́mí o.
Sórí ètò mọ́mí.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé náà là ń kí pẹ́ káàbọ̀.
À ń kéyìn náà ní.
Tó a ti polówó ọjà tán.
Bẹ́ẹ̀ ni o.
A dẹ̀ ti kí àwọn tó ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn orúkọ kan wà tí màá tó fún yín o.
Ah, àwọn orúkọ wo ni?
Náà tí Àwọn kan tó ti tawọ́ sí yín lánàá tí ó jẹ́ pé ẹ mọ̀ di Ẹ mọ̀ di ẹ mọ̀ Ẹ mọ̀ di mic mu.
Inú mi kàn ń dùn náà ni. Ah, ẹ já kí wọn. Mi ì tí ì di microphone. Ẹni tí ò bá tí ì fún wa lówó, mo fẹ́ dì mú báyìí.
Ah, now ìṣẹ̀lẹ̀ Àbújá tí Ìbàdàn là ń jẹ lẹ́nu lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tá a ti jẹ tẹ́.
Tá a ti ìyanjú ẹ̀.
Tá a ti yanjú ẹ̀.
Eléyìí tó tún ṣẹlẹ̀ yìí, òun náà tún kún. Sísítà wa kan bẹ ní Canada, àwọn ni
Láti dárúkọ Canada, àyà mi máa ń làgà.
Àyà yín máa ń làgà.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn gidi pọ̀ ń bẹ̀. Ẹ̀ ń pé táwọn karambà ní ibẹ̀ ni máa já yín láyà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé àbó lórí ibú tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo rí i pé tí máa já yín láyà nù.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ṣẹ́ wá ra wọn gidi ibẹ̀ ni wọn ò ní jẹ́ kẹ́ ẹ rántí pé ẹranko pọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹranko pọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Wọ́n láyà àwọn ọmọ lága. Sísítà wa yẹn, tẹ́ bá rántí nígbà kan, àwọn náà máa ń pè wọlé sórí ètò tó máa ń dá sọ̀rọ̀ nígbà tí wọ́n ń rap báyìí. Ẹ̀hẹ́, Wùmí, wọ́n ní wọ́n tiẹ̀ ìwọ́n tó ṣe kinní kan kinní kan.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Kinní kan àǹtí, ó kọ wọn náà le láti pè. Kó kọ wọn náà le, but ó kọ wọn le láti pè. Kinní kan àǹtí, kinní kan àǹtí.
Láti Canada.
Ẹ ti rántí.
Mo ti rántí, but orúkọ yẹn ni.
Àwọn nìkan kinní kan àǹtí. Ẹ má wọrí, bá a bá ti ń lọ lórí ètò, tá a bá ti ń tẹ̀síwájú, a máa rántí, a máa rántí. Now, ẹ wá jẹ́ kí a tẹ̀síwájú. Apá ibo láti lè yọ ẹ̀bi fún àtọ́rọ̀ àwọn èèyàn ń blame gbogbo àwọn tí wọ́n máa ń torí ráìsì àti tin tomato tí wọ́n máa ń torí ẹ̀ lọ ń para wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn tó gbé ètò tìbàdàn kalẹ̀, àwọn ọmọdé náà fẹ́ pín 5,000 fún.
Bẹ́ẹ̀ ni, lọ́fẹ̀ẹ́ pín fún.
But ọmọdé ló kú pẹrẹpẹtẹ ń bẹ̀ yẹn, àgbàlagbà ló kú níbi tàbújá yìí. Lápá àbìkan ní Anambra, wọn náà tó ṣerú ẹ̀ náà, àwọn kan tó kú náà. Now, apá abo la fi wá lè sọ̀rọ̀ yìí, because ká pò lórí tìbàdàn sí, ó tún ti ṣẹlẹ̀ ń bò mí.
Ó ti ṣẹlẹ̀ ń bò mí o.
Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, àwọn àgbàlagbà ló wá ṣẹlẹ̀ sí báyìí, látàrí pé kán máa tira wọn, kán máa tira wọn, jẹ́ kí n kọjá, kán tira wọn, mi ní gbà, èmi màá kọ́kọ́ gbà. Ó di nǹkan tí ẹ̀mí àwọn èèyàn ń bọ́ lórí pé wọ́n fẹ́ gba ráìsì kóńgò 2 àtẹ̀wá kóńgò 1, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ń bọ́. Ṣé àwọn tí ó ń gbé kínní ìkalẹ̀, ṣé àwọn náà ń jẹ̀bi? Torí ẹ̀ mọ̀ táwọn èèyàn sọ, wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ lo àwọn èèyàn ni pé wọ́n fi wọ́n ṣètùtù pé ló fà á. Ibi wọn bá ti gbóúnjẹ lẹ̀, oúnjẹ ọ̀rẹ́ là ń retí, ọ̀rẹ́ kọ̀ kò gbóúnjẹ sílẹ̀,
Kò dáná, kò tiẹ̀ kò tiẹ̀ gbómi, kò gbómi kaná.
Oúnjẹ ọ̀tá ló dẹ̀ wà lẹ̀, a sì fẹ́ jẹun.
ló wà ńlẹ̀, Ṣé àmọ́ ajẹ́ kébi lu olú ẹ̀ ní gbóngbó pa ni.
Apá abo làwọn tó lọ gba oúnjẹ yìí, ẹ dákun, apá abo ni wọ́n ti wá jẹ̀bi báyìí?
Alhaji.
Ta gangan la lè dá lẹ́bi, àti pé kí lọ́nà àbáyọ látàrí gbogbo orú pé kán fẹ́ pín oúnjẹ kó di pé ẹ̀mí àwọn èèyàn ń lọ sí i, kì í wá ṣe nìkan la mọ́ gbọ́. Aláwọn eléyìí, àwọn obìnrin kan sùn lọ òkú wọn kan sùn lọ rẹpẹtẹ báyìí ni. Ó ṣẹlẹ̀ l'Àbújá, ó tún ṣẹlẹ̀ ní Anambra. DJ Babjé.
Alhaji.
Ọ̀rọ̀ rẹ o.
Má jẹ́ ń káwọ́ lórí sọ̀kún, má jẹ́ ń aṣọ ọ̀fọ̀ búra. Ogun rọ́jú jẹ rọ́jú mu, má má jẹ́ kó jẹ́ ti tèmi láfíà. Ṣẹ́rí gbórí mo fi wọlé, Alhaji.
Nígbà bá sì ní ẹ̀kọ́ ní ẹ̀ ní kọ́.
Alhaji.
Tí òjò orin yẹn wú lórí, orin yẹn wú lórí yàrá.
Ẹsẹ̀ mi ní kẹsànwó ẹ̀, mi ní kẹsànwó ẹ̀ ní kò.
Nígbà tí ìran yín lórin kọ.
Ẹ mi ní kẹsànwó ẹ̀. Torí mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ sá fún náà nìyẹn, pé bóyá orin yẹn máa dùn, àbóyá máa ní kẹsànwó.
Kàn tí ẹ̀ dùn létí tèmi. Kàn tí ẹ̀ dùn létí mi.
Ẹ Alhaji, ìdí orin yẹn rè, ìdí orin tí mo kọ yẹn òun ni wípé ṣẹ́rí ọdún lọ sópin, oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ kí gbogbo wa ká lùgbàdì tí ò yẹ ká lù.
Ní àná ńgbà tá a wà lórí ètò, ayé bọ̀bọ̀ pariwo ọ̀gá àgbà iléeṣẹ́ OEA.
Oye bàbá.
Ayé bọ̀bọ̀ bú wọn so lánàá pọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ OEA.
Ẹni pé mo ti ń fún OEA láṣọ lọ́rùn báyìí sìn.
Ah, so Ṣé Prince Ọlámilékan Olówù ṣáà ní ẹwà wájú yìí?
OEA mo mú dání. Àwọn Àwọn rè.
Ẹ má ba microphone studio yẹn jáde.
Aláàjì, àwọn mo mú dání.
Kí ló dé?
Ah, ní ọdún yìí tí mi ò bá rí anything, OEA bàbá bàbá, tí mi ò bá rí anything. Ah.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ fún pé wọ́n ní kẹ́ ẹ tó kúrò lórí ètò yìí.
Oh.
Wọ́n ní kẹ́ ẹ tó kúrò lórí ètò yìí.
Oh.
Wọ́n ní ẹ má worry, ẹ má worry.
Ẹ má wọrí, Prince Ọlámilékan Olówù ti ní ẹ lọ fọkànbalẹ̀, wọ́n ní kẹ́ ẹ tó parí ètò ọyẹ, ẹ jù wọ́n lẹ̀.
Gbogbo advert ni máa delete.
Ẹ jù wọ́n láṣọ, ẹ jù aṣọ wọn lẹ̀, ẹ jù aṣọ wọn lẹ̀.
Kí n jọ aṣọ wọn lẹ̀.
Ẹ jù aṣọ wọn lẹ̀.
Ẹ̀yin lẹ́ni jùlẹ̀ o.
Mo dúró fún wọn, ẹ má wọrí, ẹ jù aṣọ wọn lẹ̀.
Alájì, ah.
Ẹ jù aṣọ wọn lẹ̀.
Bí mo ye mu dání.
Ẹ jù wọn lẹ̀, ẹ jù wọn lẹ̀. Prince Ọlámilékan Olówù, ẹ má wọrí, wọ́n máa kàn sí.
Bàbá, ẹdìyẹ méjì mo fẹ́ gbé délé lé ní Christmas eléyìí.
Sí òsì ní padà fò lọ.
Tí ó
Ṣé kò ní fò?
A máa fi kọ́rùn báyìí ni, a so mọ́ mọ́ra àwọn tá a máa fi kọ́rùn.
Ẹ tí ó gba ẹ tí ó gba díẹ̀ yẹn lọ́wọ́ yín yóò gé lọ́rùn.
Àbí kó bẹ́ẹ̀ lọ́rùn.
Ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, ṣẹ́rí gbogbo ohun tá à ń ṣe o, kọ́lọ̀ ń ṣàánú wa kí ìbànújẹ́ máa ro, kí n tá a rò kó má ba n tá à ń rò jẹ́. Ẹ̀yìn àwọn èèyàn gbé kínní ilẹ̀ ń pé òkè àwọn fẹ́, àwọn mọ̀ pé bí ń bẹ́ nùlù, ebi ó wà nínú ìlú. Àwọn dẹ̀ wò pé àwọn fẹ́ ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn.
Fáwọn tó kù díẹ̀ káàtó fún.
Fáwọn tí ó kù díẹ̀ káàtó fún. Àmọ́ àwọn tí wọ́n ń ṣe àwọn kinní kọ́ ṣe in a right way. Tó bá ṣe in a right way, ó máa dùn mọ́ wa nínú. Kí ni right way tó dẹ̀ yẹ kó ṣe ni wípé ó yẹ kí wọ́n ti fi ọ̀rọ̀ títí Ìbàdàn kó ti fi kọ́ ọgbọ́n. A sì ń sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́ wo ń bí báyìí, bí ọjọ́ 2 sí ra wọ́n sìn, wípé èyí tí ó bá ti jẹ́ wípé, èyí tó bá ti jẹ́ wípé wọ́n fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe, ẹ kọ́gbọ́n lára èyí tó ti ṣẹlẹ̀ nìbàdàn. Ẹ má jẹ́ kí mistake kankan wà, ẹ má jẹ́ ká tún rógun pé bóyá wọ́n wá tira wọn, wọ́n ń jà. Ẹ make proper arrangement. N tí mo dẹ̀ tún máa sọ, àwọn agbófinró lèmi máa dorí ọ̀rọ̀ yìí kọ, torí wípé tí àwọn agbófinró wa tí wọ́n bá ṣe tó tọ́ àti tó yẹ,
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba dúró fún ìlera tó péye.
tí wọ́n bá ṣe tó tọ́ àti tó yẹ, wọn ò ní ṣe àwọn mistake, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣe.
Kí dẹ̀ làwọn nǹkan tó yẹ kó ṣe náà ni pé tó káwọn tí wọ́n organize àwọn kìíní kó try as much as possible kó fi tó àwọn elétò ààbò létí. Tó bá fi tó wọn létí, wọ́n lè put àwọn èèyàn into order and places. Táwọn èèyàn, àwọn ọlọ́pàá dẹ̀kẹ̀rẹ̀, tó bá ti rí pé ok, wọ́n ti sọ pé wọ́n fẹ́ fáwọn kan ní nǹkan, kó try as much as possible kó má wù wá pé kò kàn àwọn, kó láti make sure pé wọ́n wà ń bẹ̀. Ebi wà nílùú, kò jẹ́ kẹ́lòmíì think straight, kò jẹ́ kẹ́lòmíì think right. Ẹlòmíì fẹ́ lọ bẹ̀, ó fẹ́ lọ bẹ̀ kó ṣáà make sure pé òun tiẹ̀ rí nǹkan tóun máa fi sẹ́nu, kóun rí gbà. So kò ń jẹ́ kí ẹlòmíì lè think straight, kò ń jẹ́ kẹ́lòmíì lè think right. Poverty ti jẹ́ kẹ́lòmíì máa misbehave. Kí dẹ̀ ló fa misbehave yẹn náà ni pé ebi tó wà níta, ebi tó wà níta ló ń fà á. A máa rọ àwọn èèyàn, a máa rọ àwọn ọlọ́pàá pé kó jọ, torí wípé àwọn ọlọ́pàá gangan ó yẹ kó wà ń bẹ̀ kó lè put àwọn èèyàn through. Tó bá put àwọn èèyàn through tán, àwa wò pé okay, fine, Olúwa ẹ ṣé o, àwọn èèyàn yìí, ibi ni wọ́n máa gbà o, ibi ló máa wọlé sí o, ibi ló máa gbà jáde o. Wọ́n á jókòó, bó jẹ́ pé àwọn tó fẹ́ jókòó ni wọ́n á jókòó, wọ́n á fún wọn ní nǹkan tó fẹ́ fún wọn. Kì wá ṣe pé bóyá wọ́n fẹ́ ṣàánú ká tún máa rí pé èèyàn kan ń kú.
Ìyàlẹ́nu ńlá gbà ní kíní yẹn jẹ́ o.
Ìbànújẹ́ ńlá ni.
Aki Mr Samuel káàbọ̀ láti Dubai, ajínrere QH Radio, káàbọ̀ sórí ètò sá.
Torí at the end of the day,
Ìbànújẹ́ ńlá ni.
Arọ wọn tó ń dáràn, ọ̀nà ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí.
Mo rá àwọn èèyàn tí wọ́n sùn lẹ̀ báyìí, àní kódà tó wá fọ́ọ̀nù ni pé wọ́n ti gbé pósí oníkálukú sí wọn lẹ́gbẹ̀ẹ́.
Ẹ ṣe mọ̀ pé Àbújá, Muslim ló pọ̀ jù ń bẹ̀. So ìlànà mùsùlùmí dẹ̀ ló máa fẹ́ fi.
Ah. Lẹ́sù wàá gba ráìsì o.
Nígbà tó ti sọ pé àárọ̀ ló ti ṣẹlẹ̀.
Lẹ́sù wàá gba ráìsì o.
Alhaji, tí wọ́n bá put normal measures àwọn kìíní, bóyá kọ́dẹ̀ tó wá ṣe báyìí, kémi rọ̀ wọ́n, kémi bẹ̀ wọ́n pé ẹni tó bá fẹ́ ṣàánú kó máa gbé lọ sí local government. Mo mọ̀ pé local government ti area kálukú, wọ́n máa ní àwọn ọlọ́pàá tó wà in charge tó ń ṣọ́ local government. Bí ẹ kọ́kọ́ máa fà á lé wọn lọ́wọ́ pé ok, Ẹ máa bá wa pín, a máa kọ̀ fún àwọn kan tì yín pé ẹ fún wa ní supporting hand.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ máa bá wa pín. Torí àti ẹ̀mọ́ tá a fẹ́ sọ fún báyìí.
A ṣáà lè ní kọ́ máa gbé kinní lọ police station, pé kọ́ lọ́ máa sọ pé kọ́ wá bá wọn police station, kọ́ wá gbà.
Ẹ̀rú ọmọ bẹ́ẹ̀ lómi ní pé láìsí pé òun ṣe.
Ẹ̀rù
Ambassador, ẹ káàbọ̀ láti South Africa.
So the best way náà ni wípé tó bá ti ń di báyìí, bóyá àwọn tó fẹ́ organize irú nǹkan báyìí, kó fi tó àwọn agbófinró létí, kó dẹ̀ kó make sure wípé àwọn agbófinró tó jẹ́ pé wọ́n máa put àwọn èèyàn through lọ́pẹ́. Àwọn civil defence gan lè ṣiṣẹ́ yìí. Dandan kọ́ ni kó jẹ́ ọmọ ọlọ́pàá gangan. Àwọn civil defence wọ́n lè ṣiṣẹ́ yìí, torí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí sìn, èèyàn tó rò ó pé kóun náà tiẹ̀ ṣàánú, kóun jáde, kóun ṣàánú, téèyàn tó tún láwọn èèyàn kú sí lọ́rùn sìn, wọ́n máa ní pé ó fi ń ṣẹ́ṣó ni, ó fi ń ṣe gbá ni, ó fi ń ṣàwo ni, ó fi ń wọ́n bọrí ni. Meanwhile, ó dẹ̀ lè má jẹ́ bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Tó bá dẹ̀ dìgbà míì, ẹni yẹn máa sún sẹ́yìn.
Ẹni yẹn máa sún sẹ́yìn.
Ẹ̀rù afẹ́ máa bà pé ẹ dákun, èmi náà níyàwó àtàwọn ọmọ àbẹ́ni tó bá dẹ̀jọ́ obìnrin àrò pé èmi náà láwọn ọmọ rẹ̀ lọ́kọ̀ọ́jà rẹ̀, má jẹ́ sórí olórí kí wàá di wàhálà sí lọ́rùn.
Àwọn èèyàn wa gan náà, kọ́ ló ń ṣàánú náà ni, kọ́ ló ń ṣàánú, torí wípé a ti sọ̀rọ̀ yìí ní some few days ago pé ṣé àwa fúnra wa ṣáà lè conduct ara wa ni? Ṣé a lè conduct ara wa ni? Lóòótọ́ ebi ń pa wá, ṣé wọ́n tún kọ́ pọlọ lọ ni?
Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, àbí kí n sọ pé fáǹfààní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé, a sáré mú report kan wá fún yín láàárọ̀ yìí látàrí àwọn ìròyìn kan tó tún sáré wọlé ipe n tó ṣẹlẹ̀ nìbàdàn tẹ́ rí yẹn kékeré ni o. Irú wàhálà tó ṣẹlẹ̀ nìbàdàn, ó tún ti di nǹkan tí ó padà ṣẹlẹ̀ l'Àbújá àti ní Anambra, níbi tó ti ń pín oúnjẹ fáwọn èèyàn. Òkú tún ti sùn lọ rẹpẹtẹ l'Àbújá o, òkú dẹ̀ sùn ní Anambra o. Oúnjẹ náà ni wọ́n ń pín tó fi di nǹkan tí ó fa nǹkan tó kù ń sùn. Àwọn òkú tó wá sùn yìí kì í ṣe tọmọdé nìkan, àwọn àgbàlagbà, àwọn obìnrin tí wọ́n ṣe gidigba gidigba, bó mo ṣe pè lẹ́ẹ̀kan náà, gidigba gbàgbàgbàgbà àbí nǹkan.
Àwọn àgbàlagbà tó sùn. Àwọn àgbàlagbà gbàgbà.
Tẹ bá rókú àwọn èèyàn láwọn ìyá tí wọ́n fi ọmọ sílé pé ẹgbó mi kaná, mo fẹ́ lọ gba ráìsì wá. Ìgbà tí wọ́n dán ibi táwọn náà ti ń tira wọn gìrìgìrì, ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ máa bá wa dá sí, torí pa nídìí ọgbọ́n àti òye yín láti fi bá wa tọ́ àwọn ìjọba sọ́nà, tàbí ọgbọ́n àti òye yín láti bá wa fi tọ́ àwọn tó ń lọ ń gba ráìsì àti ẹ̀wà tí wọ́n kàn bù fún wọn lọ́nà, àbí ọgbọ́n àti òye yín láti bá wa fi ẹ bá wa fẹ̀mí tọ́, ẹ bá wa fi ẹ̀mí tọ́, kẹ́ jẹ́ kí gbogbo àgbáyé ó gbọ́. Níta ń gbéyẹ̀wò nìyẹn o, pé irú stampede tó ṣẹlẹ̀ nìbàdàn, ó tún ti ṣẹlẹ̀ l'Àbújá náà o, ó dẹ̀ ti ṣẹlẹ̀ ní Anambra, látàrí pé oúnjẹ náà ni wọ́n ń pín fáwọn èèyàn. Eléyìí wá ṣe fún ọmọ kéékèèké, àwọn ìyáálé ilé bókù wọn ṣe sùn lọ rẹpẹtẹ nínú skul tá à ń sọ yìí. Òun rèé o. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí i? À ń padà bọ̀ láti wá sójú òpó lẹ̀. Mo ń gbádùn yín, díje bàbá.
Alhaji, n tèmi máa sọ ni wípé tí mo tún rí sí náà ni wípé ṣe rí àwọn èèyàn yìí, kọ́ má máa fa wàhálà tí kò yẹ sọ́rùn ẹni tí ó fẹ́ ṣe àánú, torí kínní máa dí, ó máa dí oore lọ́wọ́. Ìdí tí mo fi ní ó máa dí oore lọ́wọ́ ni pé ó máa sú ẹni tí ó fẹ́ ṣe oore, ó máa sú, nítorí èyí tó ṣẹlẹ̀ nìbàdàn, tó ṣẹlẹ̀ nìbàdàn sì wà ń bẹ̀.
Tí ò tí ì tán.
Tí ò tí ì tán.
Ariwo yẹn sì ń lọ social media.
Ariwo yẹn sì ń lọ. Ẹ ọba ni o, ẹ ìyàwó ọba ni o, ẹni tí ò tiẹ̀ mú nǹkan kan pa ẹ̀.
Wọ́n pariwo, wọ́n forúkọ ẹ̀ sí.
Wọ́n forúkọ ẹ̀ sí. Ẹni tó tún wá wò ó pé ọdọọdún ni mo máa ń ṣe.
Ẹ jẹ́ ń gbé tọdún yìí lọ sí Ìbàdàn.
Ẹ jẹ́ ń gbé tọdún yìí lọ sí Ìbàdàn. Wọ́n tún ti jẹ́ kó kábàámọ̀ pé ó lọ Ìbàdàn.
Ó ti wá dẹni tó padà ń ronú pé tí n bá sì mọ̀ ní o, ìbámọ́ ti gbé lọ Ìbàdàn.
Nísìnyí, Ẹ wá sọ fún mi pé àrọ́wà ó lẹ́fẹ́ pa fúnrú èèyàn báyìí tó bá di ọdún tó ń bọ̀, tó bá di next year. Wọ́n máa fẹ́ fi gígùn ni, because wọ́n tẹ̀ tí ń sọ, ah, wọ́n fi ṣe, wọ́n fi ṣẹ́ṣó ni, wọ́n fi ṣoṣó lẹ̀ ni, wọ́n fi ṣe kinní kan ni, wọ́n fi ṣe gbá ni, wọ́n fi bọrí ni. Gbogbo kinní yìí à ní ìdẹ̀, à ní ìdẹ̀. Kò síbi tí ṣe ò sí. Ghana tá a wà yìí, mi ì gbọ́dọ̀ gbé nǹkan lọ ní màmí mo wà yìí. Kí ni mo fẹ́ gbé nǹkan lọ? Tí a bá fi ẹ̀sọ̀ ṣe, irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Kò síbi tí kò ti ń ṣẹlẹ̀, kò síbi tí kò ti ń ṣẹlẹ̀. Àmọ́ àwọn tí wọ́n organize ẹ̀ àtàwọn ọlọ́pàá àtàwọn agbófinró wa ni ma ní lèmi push àwọn blame yìí lé lórí pé ẹ try láti fi àwọn measures sí, ẹ try láti put àwọn things into places. Ó yẹ kó ti fi tìbàdàn kọ́gbọ́n, torí wípé wàhálà yẹn sì wà lọ́rùn àwọn tí wọ́n organize ẹ̀. Kábọ̀sibọ́sí pé Ìbàdàn àti Anambra láàárọ̀ yìí.
Àtàbújá.
Àtàbújá, sorry.
Àtànàbra, Anambra náà wà mẹ́ẹ̀.
Anambra àti Ìbàdàn àti Àbújá mo fẹ́ sọ.
Ok.
Tó fi di wípé wọ́n tún stampede ara wọn.
Látàrí pé fẹ́ pín ráìsì bíi kóńgò 2, ẹ̀wà abọ́ kan.
Látàrí pé wọ́n fẹ́ pín nǹkan. Ká tún wá sọ wípé bóyá torí àwọn tí wọ́n organize ẹ̀ gan, wọn ò ṣe tó tọ́ àti tó yẹ. Ṣáwọ̀ èèyàn ò lè control ara wa nẹ̀. Ṣe bá mọ̀ pé eléyìí ló kọ́kọ́ dé, eléyìí ló jókòó síbí, eléyìí ló wà lórí ìlà bí, eléyìí ló wà ń bí. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá ká ṣe kínní, ibi tó bá pin dé, tó bá tán, ó tán náà ni.
Wọ́n á dẹ̀ sọ pé tó bá dìgbà míì.
Eléyìí ò ń ṣe pé kẹ́ wọ́n máa du wádù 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 wádù.
Ẹ tí ò bá rí lè ní á rí gbà míì.
Alájì, ntẹ ní kò tó yẹn, ntẹ ní kò tó yẹn. Tó bá ṣe wàdùwàdù, tó bá du gbogbo ẹ̀, wọ́n tún máa waste ẹ̀ ní tí ò tó.
Á tú dànù.
Àwọn àtúndànù, wọ́n máa tún fàjà mọ́ra wọn lọ́wọ́.
Ṣé bò ló tiẹ̀ ẹ mọ̀ bóyá tó kú yìí, bóyá tọwọ́ tí wọ́n lẹ́nìkan lọ́ mọ́ wọn lọ́wọ́ tó fi ń gunra wọn, tó ń gunra. Nígbà kan Saudi ni a ti máa ń gbọ́rù ròyìn yẹn tí wọ́n sọ pé àwọn èèyàn tẹra wọn pa ní Mẹ́kà látàrí pé bóyá èrò pọ̀.
Èrò pọ̀.
Ṣé ẹ̀dá mọ̀ pé ibi tí èrò bá ti ń pọ̀ tán ń jà sí nǹkan tí ò ju ₦3,000 lọ, ó ti di nǹkan tẹ̀mí bọ́ báyìí. Àwọn eléyìí ò tiẹ̀ wá aṣọ ọmọdé, àwọn ìyáálé ilé gidigba gidigba gidigba.
Àwọn ìyáálé ilé.
Kí là á sọ sí rògbò?
Àwọn èèyàn kàn sọ pé bóyá ẹ bóyá fi wọ́n ṣe nǹkan, wọ́n fi wọ́n ṣe nǹkan kan ṣẹ́rí ibi tí wọ́n bá ti.
A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ lọ́dọ̀ ìjọba o.
Bẹ́ẹ̀ ni.
Torí pé irú àwọn ètò táwọn èèyàn ń ṣe, ìjọba gan ló yẹ kó wọ́n ṣe.
Ló yẹ kó ṣe é, ìjọba ló yẹ kó ṣe é. Bẹ́ẹ̀ gan ni mo ń gbọ́rọ̀, ni mo fẹ́ gbọ́rọ̀ lọ pé ìjọba tẹ bá ti put pé ókè o, ìjọba àbílẹ̀ báyìí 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 báyìí, gbogbo àpapọ̀ ìjọba ìbílẹ̀ pátápátá ní ìlú báyìí báyìí, ẹni tó bá fẹ́ fún àwọn èèyàn ní nǹkan o, ọjọ́ báyìí la fi sí o. Kálukú máa dúró sí ìjọba ìbílẹ̀ ibi tó wà ní.
Kò ń ṣe pé bóyá wọ́n á lọ pàdé ibì kan, wọ́n á máa tira wọn.
Wọ́n á lọ pàdé níbì kan. Ok, irú kí n fi Èkó mo mọ̀ dáadáa, kí n fi irú Èkó ṣe example. Ah, Lagos State o, wọ́n ń pín oúnjẹ fún àwọn tó kù díẹ̀ káàtó fún o.
Ok, wọ́n fẹ́ pín lẹ́kọ̀ọ́.
Wọ́n fẹ́ pín lẹ́kọ̀ọ́ ní gbogbo Èkó generally o.
Ẹ̀yin tàlímọ̀ṣọ́, ẹ lọ sílé ìwé kìnìkan kìnìkan primary school.
Ẹ̀yin Ẹ má jẹ́ kí lọ́dà Àlímọ̀ṣọ́ yẹn gan wọ́n tún pọ̀. Ó dà lọ́dà Àlímọ̀ṣọ́ yẹn, ẹ máa lọ sí.
Wọ́n lè lo school 6.
Wọ́n lè lo school 6.
Kan pín yẹ́lẹyẹ̀lẹ.
Kọ́ pín yẹ́lẹyẹ̀lẹ.
Ẹ̀yin tòjòdù bẹ́gà, àwọn school báyìí, àwọn school báyìí, àwọn school báyìí.
School báyìí, school báyìí lẹ́sìn máa bá wọn pàdé.
Torí tó bá ní kí wọ́n gbà police station, ẹ̀rù ọmọ bá wọn yẹn.
Wọ́n á ti ẹlòmíì no eléyìí kan náà tún máa fẹ́ ṣẹlẹ̀, wọ́n á ti ẹlòmíì mọ́lẹ́gbẹ̀yìn ni, ẹlòmíì àgbóúnjẹ wẹ̀ wọ́n ni, Alájì, ẹlòmíì àgbóúnjẹ wẹ̀ wọ́n ni.
Àdúrà.
Meanwhile, tẹ́ bá dẹ̀ ti put àwọn kínní into measures pé okay fine, Àlímọ̀ṣọ́ ń sìn, wọ́n ti mọ ibi tó máa lọ, wọ́n ti mọ ibi tó máa lọ, ẹ kọ́ àwọn ọlọ́pàá máa wà ń bẹ̀ kọ́ tó wọlé rárá náà, ẹnu géètì náà lọ sí máa check wọn, ṣé àwọn criteria àwọn èèyàn tá a fẹ́ fún ní nǹkan, ṣé omi dẹ̀, ṣé standard àwọn, that is it. Èmi àtàwọn kan ní argue nǹkan kan láàárọ̀ yìí, wọ́n à ń sọ̀rọ̀ pé ẹni yẹn sọ pé kí ni n tí èèyàn máa rí tó máa fi kú ọmọ márùn-ún Tó máa fi ní òun fẹ́ lọ gba oúnjẹ. Àwọn sọ fẹ́ nìyẹn pé Ọlọ́run má jẹ́ àrí poverty, Ọlọ́run má jẹ́ àrí ogun ebi.
Ìyẹn gan ló jẹ́ fi máa kọ́ ọmọ ọmọ pé ọmọ kan kò lè gba nǹkan tó pọ̀ wálé. Tó ń bá kọ́ ọmọ márùn, ẹ̀tọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan èèyàn márùn.
márùn, A kó gbogbo ẹ̀, àjọ gbogbo ẹ̀ pọ̀.
Ọkàn rẹ̀ ó balẹ̀ pé tó ń bá tó gbé lé papọ̀.
Àmọ́ àwọn èèyàn náà a tún máa bá àwọn èèyàn náà wí, torí a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí o, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ.
Àwọn èèyàn ò lè rí àǹfààní kan máa ṣì lò.
Kó má ṣì lò. Ẹ má wàá ṣe àǹfààní yìí lò débi wípé ẹ wá ní rí àǹfààní yẹn mọ́ títí ayé.
Tí yóò wá di nǹkan tí pé tí ẹ bá sọ fún ipò ti lọ, pé ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ náà ni.
Ó lọ nìyẹn.
Torí bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí, next year àwọn èèyàn ò ní fẹ́ ṣe irú nǹkan báyìí o.
Ẹ mọ̀ kò sẹ́ni tí yóò ṣe tí ò ní.
Wọn ò ní fẹ́ kọ́ fáwọn lórúkọ burúkú, torí gbogbo kíní orúkọ burúkú ló ń fáwọn tí wọ́n organize ẹ̀, torí wọ́n ti sọ pé wọ́n fi ṣòwò ẹ̀, wọ́n fi wọ́n renew ni. Renew kí ni?
Nígbà Ọlọ́run tiẹ̀ wá ṣe tàwọn tí Queen Naomi yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé orúkọ foundation wọn?
Foundation ni.
Wings ni.
Bẹ́ẹ̀ ni.
Wings, ṣe é pé wings ni nǹkan bí ìyẹ́?
Bí ìyẹ́.
Ní ẹ bá láwọn àjẹ́ tí ẹ ń fò, Wọ́n ti pa àwọn ọmọ ọlọ́mọ jẹ, àjẹ́ tí ò ṣe mọ́ ṣe nǹkan káàkiri gbogbo state.
Ṣé ń gbọ́? Yóò ṣe máa ṣe nǹkan káàkiri. Ẹ wá ń sọ wọ́n lórúkọ tí ò yẹ kẹ́ sọ wọ́n, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí wípé oore ló fẹ́ ṣe. Ẹ má jẹ́ ká wá sọ di bímọ wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká wà well organized. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti rí pé kì í ṣe irú àwọn calibre, irú èèyàn tí ẹ meet up to their standard, the calibre tí wọ́n ń wá, ẹ kú òun bẹ́ẹ̀, kẹ́ máa lọ lé. Kì í ṣe pé kẹ́ wá ran pa pé dandan dandan ẹ̀yin náà máa gbà, ẹ̀yin náà fẹ́ gbà, ẹ̀kẹ́ tó lọ ẹ ṣe kinní kan.
Akí Mr. Seun Àjùmọ̀bí pé wọ́n káàbọ̀ sórí ètò, wọ́n ti wọlé sórí ètò bá ṣe sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Àwọn èèyàn ò lè ráǹfààní Kán má ṣì lò.
kọ́ máa ṣí lò.
Ìyẹn ni wàhálà tó máa ń bẹnu gbogbo ọ̀rọ̀. Nígbà tẹ́ wá lẹ fẹ́ padà sórí ọ̀rọ̀ tìjọba yẹn, kẹ́ tó lọ bẹ̀, ẹ jáde lè ṣe Kibla Time so that ẹ lè láǹfààní àti lè nà yẹ dáadáa tán.
Ọ̀rà.
Ìyẹn lábala tí ó ṣèjọba ò ṣèjọba yẹn. Ẹ kú kalẹ̀. Ẹ̀yin yẹn wà ń padà bọ̀. Ẹ já fẹsẹ̀ kan délé iṣẹ́ Kibla Time fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, ẹ̀yin alájì tuntun, alájà tuntun tẹ́ ti múra lẹ̀, iléeṣẹ́ Kibla Time àwọn lè tẹ̀lé o tí ó lè fi yín lọ́kàn balẹ̀. Ẹ jágbó polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ yẹn, torí ní àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn. Now, ẹ má gbàgbé àwọn nǹkan tá a ti ń sọ fún yín tipẹ́tipẹ́ wípé níléeṣẹ́ Kibla Time, ọ̀gá àgbà tó níléeṣẹ́ alálàájì yẹn, wọ́n ní a máa sọ fún gbogbo èèyàn wípé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ lọ sí hajj, anywhere tẹ́ bá ń gbé in the whole world, any country tẹ́ bá ń gbé, ẹ̀yin ẹ̀kan pé wọ́n, kẹ́ ẹ sọ country tẹ́ wà fún wọn, kẹ́ ẹ dẹ̀jẹ̀ kán mọ̀ pé fẹ́ tẹ̀lé wọn. Tó bá dẹ̀jẹ̀ pé fẹ́ rán yàn lọ láti Nàìjíríà náà ni, wọ́n lọ́fíìsì wọ́n láwọn branches rẹpẹtẹ Nàìjíríà, ṣùgbọ́n head office wọn Canada ló wà. Ẹ̀yin náà wá lè fẹ́ jẹ́nu àǹfààní yẹn, torí wọ́n láwọn tó bá tètè pe àwọn lásìkò ìtàn bá ti kọ orúkọ wọn lẹ̀, gbogbo àwọn yẹn, owó tí wọ́n máa san ó máa kéré sí ti àwọn tó bá dé lórí ọwọ́ létà wa. Ẹ̀yin náà lè pè wọ́n báyìí báyìí báyìí, kẹ́nìkan kọ orúkọ yín sílẹ̀. Nọ́mbà wọn rèé níléeṣẹ́ Kibla Time: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà ilé ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣí gan ni tó díje bá jẹ.
Bàbá.
Ẹ já máa bọ̀rọ̀ bọ̀.
Lórí ti àwọn ìjọba, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ́lẹ̀.
Akímọ́mi wa Mrs Kenny Ọ̀ṣíkọ́yà láti UK.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Àwọn ìjọba wa, ẹ̀yìn ẹ má mọ̀ kọ́ má máa dúró nídúró wípé kò kan àwọn, débi wípé nǹkan á wá bàjẹ́. Ó dìgbà tí nǹkan bá bàjẹ́ tán kó tó múra kankan tì í. A rí ìgbésẹ̀ tí wọ́n gbé lẹ́yìn ìgbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀ nígbà tí ti Ìbàdàn.
Ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ kan lánàá, wọ́n ní tó bá ti jẹ́ pé kì í sọ́wọ́ ìjọba ló ti wá, wọn kì í dìde sí i.
Ìtí mò ń sọ
Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n rí pé ọ̀dọ̀ aráàlú ló ti wá, wọ́n á dìde pé a fẹ́ mọ irú ikú tó pa àwọn people yẹn bọ̀.
Aráàlú ló ti wá. A fẹ́ mọ
Tó bá gbé nkí àti wọn ni Ẹ̀yẹn wóru EndSARS 2020 tó jẹ́ pé nkí àtijọba nìyẹn ti wá bí bá a ṣe ń sọ̀rọ̀ yà
tí wọ́n ní. Bẹ́ẹ̀ ni. Àgbọ̀n kankan mọ́.
Ṣùgbọ́n rúùtì Ìbàdàn tán mọ̀ pé ìjọba ò lọ́wọ́ ń bẹ̀, kíá ààrẹ orílẹ̀-èdè kan ti ní àwọn fẹ́ mọ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀.
Kọ́ má wàá jẹ́ kí.
Ẹ̀yin ará alẹ́ lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ lè mọ̀ tẹ́ ẹ máa bá wa dá sí. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ pé kì í sọ̀rọ̀ wọ́n gún yàn pa, wọ́n ń bú yàn, gbogbo bí ikú ṣe máa ń wá kò jù báyìí náà lọ. A fẹ́ pín ráìsì, a fẹ́ pín owó kékeré ló ń mú ẹ̀mí àwọn èèyàn lọ lásìkò tá a wà yìí. Òun la fi ń sọ pé nǹkan tẹ́ ẹ lè bá wa dá sí ni, nǹkan tẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀ sí ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe é tá a ní nílò ọgbọ́n yín, torí pé Ọlọ́run fún ẹ̀yin fáǹsì wa ní làákàyè. Látàrí gbogbo pé wọ́n ń pín ráìsì káàkiri, wọ́n ń pín nǹkan kéékèèké káàkiri, tó dẹ̀ jẹ́ pé ẹ̀mí àwọn èèyàn ló ń kó lọ. Ẹ̀yin, a nílò yín láti jẹ́ pé kẹ́ ẹ bá wa dá sí tòyí. Kí lẹ rò pa a lè ṣe sí i? Ọ̀rọ̀ wo lẹ lè fi ránṣẹ́ síjọba? Èwo lẹ lè fi ránṣẹ́ sáwọn aráàlú tẹ́bi ń pa? Díje wa jẹ́.
Bàbá.
Mò ń gbádùn yín.
Ntí à ń sọ ni wípé fáwọn ìjọba ni wípé kọ́ má dúró débi wípé nǹkan máa get worst Kọ́ tó máa dìde lórí nǹkan, lórí àwọn nǹkan báyìí.
ká tó máa dìde.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ẹ ṣe bí iṣẹ́, nítorí wípé tẹ́ bá ṣe bí iṣẹ́ yẹn, kò ní fún ẹ̀yin gan-an ní problem, kò ní fún ẹ̀yin gan-an ní problem, torí wípé problem tó lè wà ń bẹ̀ ju wípé ẹ wá síbi tí wọ́n ti ń ṣe àpèjẹ ọ̀hún, tí wọ́n ti náà fẹ́ fún àwọn èèyàn ní nǹkan, ẹ put àwọn èèyàn through, gbogbo ẹ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, kálukú tó wá, wọ́n lọ bó ṣe yẹ kó lọ, kò sí wàhálà. Láàrin 2 hours, ẹ ti ṣe tán, ẹ ti lọ, ẹ ti kú òǹbẹ̀, ẹ ti lọ ń ti yín. Àmọ́ at the end of the day, tí nǹkan ò bá lọ bí ó ṣe yẹ kó lọ, ẹ̀yin náà ni wàhálà tún máa padà wá bá. Wàhálà tó dẹ́ máa bá yín náà ni wípé nísìn ẹ fẹ́ ṣe investigation, ẹ fẹ́ lọ arrest èèyàn báyìí, ẹ fẹ́ lè ṣe kinní kan. Gbogbo àwọn kinní ló yẹ ká tiẹ̀ cut off from the onset. Ẹ ti mọ̀ nǹkan fẹ́ ṣe nǹkan bìkan nìyẹn, ẹ ti gbáradì. But problem tó wà bẹ́ẹ̀ náà ni wípé àwọn organizer eléyìí náà, àtúmọ̀ bóyá pé àwọn security.
Orí ẹ̀ náà tún ni orí ọ̀rọ̀ security náà ni.
Àtúmọ̀ bóyá wọn náà pé security. Àmọ́ mo mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ wù torí kì í ṣe inú Àbújá yẹn, wọ́n máa pa àwọn security, wọ́n máa pa àwọn ọlọ́pàá, torí gbogbo alamọ bí ìlú ṣe rí ní gbogbo side ibẹ̀ yẹn. Gbogbo alamọ bó ṣe rí, kó má yẹ pé bóyá gádà wọn jọ àwọn oníbọ̀nbù wá, so ó sure.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ọ lè mọ́ pè àbí kán pè kán má dáhùn.
Kọ́ má dáhùn.
Kò sí tí ò lè ṣẹlẹ̀, ọ lè mọ́ pè yẹn kankan.
Òun ni mo ṣe ní kọ́ má máa dúró dìgbà tí problem bá ti occur tí tó jẹ́ wípé ìṣòro ti ẹ̀ in tó wà ńlẹ̀ gan, apá wa ò wá ka mọ́.
Ká tó máa pariwo.
Ká tó wá máa pariwo, ṣàtúmọ̀ máa pariwo justice fáwọn eléyìí náà nísìn.
Àti ẹ̀ lè pariwo justice nígbà wọn ò bá yẹn jà.
Ẹ bọ̀ wọ́n rí kú e níbi tí ò yẹ kó ti rí kú e ni.
Kọ́lọ́ ń tẹ sáfẹ́ ìlú tá a mọ̀ sọ bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ ráìsì lọ́n fẹ́ gbà tí wọ́n tó di wàhálà.
Because ọ̀rọ̀ yẹn ó ń jẹ́ nǹkan tó máa ń dùn yẹn lọ́kàn. Ìpè ráìsì wá di nǹkan tí ń kó ẹ̀mí lọ.
Ẹ wá wo Alájì, ẹ wò nísìn ọrùn ẹni tí ó gbé ètò ilé ìkalẹ̀ ń sìn, wọ́n máa dá wàhálà sí lọ́rùn. Wàhálà tó dẹ̀ máa dá sí lọ́rùn ṣẹ́rí gbogbo àwọn tó kù yìí sìn pátápátá lọ́n láti wọ́n máa tún láti lọ kí wọn. Bó jẹ́ kóńgò ráìsì márùn márùn lọ́fẹ́ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa láti sọ di iye 20 20 báyìí sìn, torí kọ́ lè bá rí ojú rere wọn, kọ́ lè bá forí jì wọ́n, torí wípé wọn kò lè sọ pé ẹ ṣe báwọn ò ránṣẹ́ pé wọ́n so kò sí ètò kan àwọn kò sí ní wọn á débẹ̀. Àwọn ọlọ́pàá, àwọn agbófinró kọ́ yé máa ṣe, kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kọ́ yé máa ṣiṣẹ́ wọn bí ìgbà tó yẹ pé kò sí èyí tó kan àwọn. Agbọ́npẹ́ fẹ́ ṣe nǹkan báyìí o, agbọ́npẹ́ fẹ́ ṣe nǹkan báyìí, àwa ni à ń dáàbò bò lu o, ok, a máa wà ń bẹ̀ láti wá support yín fún kí gbogbo ẹ lè lọ nírọ̀wọ́ rọ̀ṣẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ni àwọn ọlọ́pàá wa bíi kọ́ ṣáà máa dúró, kọ́ fẹ́ gba bribe, kọ́ fẹ́ ṣe gbá, kọ́ fẹ́ ṣàwò. Ó dẹ̀ lè jẹ́ pé àwọn èèyàn tún pè wọ́n sìn kó tún di pé ẹ láti sanwó kan sí kinní kan lọ́ máa sọ fún wọn. Aláàjì, àwọn kinní yìí ó yẹ kí ìjọba mójútó, ìjọba yẹ kó mójútó kinní toró ti ń di lemọ́lemọ́. Kò dẹ̀ lè kó tá bá sọ pé kó má ṣẹlẹ̀, irọ́ náà ni ó máa máa ṣẹlẹ̀. Àwa la láti put measure. Òun ni mo ṣe ń rọ àwọn tó ń organize àwọn giveaways yìí, àwọn tí wọ́n organize ẹ̀ pé kó try as much as possible kó máa provide the adequate environment tó bá wà okay fún wọn.
Torí èrò máa wá, èrò dẹ̀ máa pọ̀, àwọn tẹ́bí ń pa pọ̀ gan-an.
Èrò máa wá. A máa wá rọ àwọn ìjọba kó jọ nítorí tọlọ́hun, kó jọ nítorí Ọlọ́hun, kó try as much as possible kó handle kinní with care, torí wípé tí wọ́n bá handle ẹ̀ with care, ti Abuja àti ti Anambra la gbọ́ lẹ́yìn ibà ìsìn, tó bá tún pè ń bò mí báyìí sìn, irú ẹ̀ lè tún ṣẹlẹ̀ tí wọ́n bá tún put normal measures sílẹ̀. Tó bá yá, àwa sọ pé gbogbo ohun tá à ń ṣe ẹ a máa fi sórí pé ẹ àmúwọ́ Ọlọ́run ni. Sometimes kì í ṣàmúwọ́ Ọlọ́run, àfọwọ́fà tiwa gan ni, àfọwọ́fà wa ni, torí àwọn bó ṣe yẹ ká put things ah put ẹ̀. Ó dàbí ẹni tó fẹ́ kọ́lé ni tó lóun fẹ́ bẹ̀rẹ̀ látòrí decking.
Àbí foundation ló dẹ̀ máa kọ́ ti bẹ̀rẹ̀.
Foundation de ló má ti bẹ̀rẹ̀. A máa bẹ̀ yín, a mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀yin náà fi ń ran ìlú lọ́wọ́ náà ni, torí wípé ebi tó wà nínú ìlú yìí, ebi tó wà nínú ìlú yìí, Aláàjì, kì í ṣe nǹkan tó yẹ kí èèyàn máa fẹnu sọ.
Ó lágbára.
Tó bá ní kí àwọn àgbàlagbà sálòkú lé ní ìsìn.
Àgbàlá ẹ wo, kódà àwọn tó tóbi gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí ni.
Tó bá sọ pé káwọn set àgbàlagbà míì kó tún wá gba Maggi.
Àbálùbọ́sà.
Abálùbọ̀sà wọn á lọ. Nígbà tó bá ń para tí wọ́n bá ń tira wọn lórí rice, kí ni assurance pé wọn ò lè tira wọn lórí Maggi?
Ah, wọ́n lè sọ pé ọ̀tán gba ráìsì pé sọ̀rọ̀ ní fi Maggi sí ni. Mr Tommy láti Libya, ẹ káàbọ̀ sórí ètò.
So kọjọ́ nítorí tọ́ lọ́hùn, tó bá ti organize irun kan báyìí, kọ́ máa fi tó àwọn ọlọ́pàá létí at the right time, kọ́ dẹ̀ máa fi léde pé àwọn ọlọ́pàá náà àwọn pè wọ́n tí should in case tí nǹkan bá ṣẹlẹ̀.
Bóyá wọ́n dáhùn àbí wọ́n dáhùn.
Bóyá wọ́n dá wọn bí wọ́n dáhùn, torí wípé irú nǹkan báyìí ìbànújẹ́ ayérayé ni fún àwọn ẹbí tó jẹ́ wípé wọn ò tí ì jẹun kánú, tó tún wá ń ṣe àgbákò ikú. Meanwhile, most of àwọn èèyàn tí ẹ ló kú yín sìn, ó kàn lè jẹ́ pé wọ́n kàn fọ mọ́lẹ̀ àti wọ́n kàn fọ àwọn mọ́lẹ̀ ńlé pẹ̀lú bàbá ń gbé àmúbọ̀ Wọ́n ní ká Mo ń lọ, mo ń padà bọ̀.
Pé mò ń lọ, mò ń lọ, mò ń padà bọ̀.
Wọ́n ní ká sáré wá gba nǹkan mẹ̀yẹn ni o.
Alọ́kọ̀ ẹlòmíì, bóyá bíríkìlà bọ́lọ́kadà ni, kò ní mọ̀ pé ìyàwó òun tó ti lọ tọrọ ráìsì níbì kan.
Wọ́n tún kó bàbá ń bàbá sí wàhálà.
Ẹni tẹ́ pọ́kadà tó gbà gan, ìsọ̀mẹ́ǹtì ló gbà.
Wọ́n tún kó bàbá ń bàbá sí wàhálà.
Ah, ẹ̀yin èèyàn, ó dọwọ́ yín, gbogbo ẹ̀yin fáǹsì wa. Ọ̀rọ̀ rèé, gbẹdúwò là á lù sírú ọ̀rọ̀ tó bá rí báyìí. But DJ Babs, tọ́rọ̀ bá rí báyìí, ìjọba gbàgbọ́ pé àwọn ń ṣèjọba lé wa lórí. Mr. Ṣẹ́gun Àkànjí láti Mọ́tà, ẹ káàbọ̀ sí orí ètò.
Bàbá, ẹ káàbọ̀ o.
Now, individual ló wá di pọ́npín jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìjọba dẹ̀ ń ṣèjọba lé wa lórí. Oore tí wá ń dibi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tẹ́ máa bá wa dá sí lásìkò eré o. Àti ìjẹ́ tìbàdàn lẹ́nu tán, agbọ́tàbújá hey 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 rẹ̀ là ń paná wá ní àkámọ́mọ́ tí ì pariwo pẹ̀rù tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ làbújá yẹn, ó tún ṣẹlẹ̀ ní Anambra náà at the same time, látàrí ráìsì kóńgò 2 tẹ pé tí wọ́n bá sì kò lè lọ́jọ́ 2 nulẹ̀, àgàgẹ́ bá tiẹ̀ lọ́mọ mẹ́rin. Ṣé àmọ̀ pé oúnjẹ kan bẹ tí pé oúnjẹ yẹn ló da tálíkà àti olówó pọ̀, tí ipá àbẹ́yẹ́jì là ń jẹ?
Òun ráìsì. Òun ráìsì.
Ráìsì àti búrẹ́dì.
Bẹ́ẹ̀ni.
Wọn èsì ná búrẹ́dì.
Irọ́. Wọn ní ná búrẹ́dì o.
Ẹ̀yin ará ilé, ẹja sójú òpó lẹ̀, èèyàn bíi méjì sí mélòó kan kí ẹ jẹ́ ká láǹfààní, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Ẹ jẹ́ kí ẹ̀yà abiyamọ tó tọ́, ẹ jẹ́ àjọ fojú inú wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ká ṣe ṣe?
Inú wo.
Báwo ni ká ṣe tọ̀ lásìkò tó jẹ́ pé oúnjẹ ni wọ́n ń pín, ikú làwọn èèyàn ń rí he? Oúnjẹ ni wọ́n ń pín, ikú làwọn èèyàn ń rí he.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Níta ní ká nà sí orí atẹ́gùn kéèyàn bíi mélòó kan, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ nípa ẹ̀, kájọ fi òye gbé. Òye tá a bá sì fi gbé òun náà ní kẹjá padà fi digest ẹ̀. Ẹ jẹ́ àdé ọ̀rọ̀. Hello ma.
Káàsán o.
Ah, ìyálòde wa ti wọlé.
Ah, ìyálóde.
Ìyálóde. Ìyálòde wa ti wọlé.
Ẹ káàsán.
Ẹ máa káàsán.
Ìyálòde gbogbo Great Britain.
Láti ọmọ kí ẹ wo ọ̀rọ̀ yìí tó ti ń jà ràyìnràyìn ti Ìbàdàn yẹn tó ti wà ń bẹ̀ gbogbo ẹ̀. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí good organization. Ṣé ti yẹ yín sìn yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n organize anything, wọ́n kàn ń ṣe é ìgbé káwọn kàn fi sọ pé ní tèmi, propaganda ni gbogbo eléyìí tí wọ́n ń ṣe pé kán lè mọ̀ pé àmúṣe lè mo ṣe lè. Kódà tó bá déyàn méjì lẹ fẹ́ fún ní lọ́ fẹ́ fún ní nǹkan, ó ní bó ṣe lè ṣe tí wọ́n máa fún èèyàn méjì yẹn ní nǹkan tí kò ní sí wàhálà. Ṣe rí gbogbo nǹkan wọ́n fi ń ṣe, ibi tó bá tẹ̀ wá jẹ́ pé ọmọdé ni wọ́n gbà sí, security bẹ́ẹ̀ máa tight gan o.
Bẹ́ẹ̀ni.
Torí nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Tó bá jẹ́ àwọn ọmọ tó ní challenge ni, security tí wọ́n máa ó máa triple. Tó bá jẹ́ àwọn ọmọ tí wọ́n wà ní abarapá tó wà òkè ni, security máa wà bẹ́ẹ̀, ambulance gbogbo ẹ̀ máa dúró jẹ̀nu. Wọ́n mọ bọ́n ṣe máa organize ẹ̀. Ìmí ìwà tó jẹ́ pé voucher ni wọ́n máa fún yín. Wọ́n ní ẹ lọ gba voucher bí kan, wọn ò ní gbé oúnjẹ lọ síbẹ̀, wọn ò ní gbé anything lọ síbẹ̀. Ìmí ìwà wọ́n á fi sí orí íńtánẹ́ẹ̀tì ni, wọ́n á fi sí orí ímeèlì. Èèyàn tó bá fẹ́, tó bá jẹ́ council náà ti fẹ́ ṣe, wà register. Tó bá register, wọ́n lè send the voucher wọ́n sílẹ̀. Wọ́n ní sọ pé wá sí council kó wá gbé oúnjẹ. Ọ̀ kọ́ mú voucher yẹn, kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n fi sínú kinní wọn, sínú envelope tiwọn, wọ́n á pín lọ sí ilé oníkálukú. Because ní báyìí wọ́n ti mọ ẹni tó kù, ẹni níbi pé a register, a ṣe gbogbo ẹ̀. Wọ́n ti mọ ẹni tó kù díẹ̀ káàtó fún wọ́n, mọ ẹni tí ò tó ní.
Níbi pé ẹ̀ ń ṣe iṣẹ́, níbi tax tẹ̀ ń san. Ṣó ti yẹ yín sìn? Yes, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe jẹ́nu lé yín. Wọ́n mọ àwọn tí wọ́n ń san tax rárá, wọ́n mọ àwọn tí wọ́n ní ìdílé. Nǹkan tó dẹ̀ máa fún wọn fún ọdún, tó bá dẹ̀ jẹ́ pé general ni wọ́n fẹ́ pín, wọ́n mọ bó ṣe máa pín délé yín. Kì í ṣe oúnjẹ náà máa wá gbé fún yín. But ibòmíì wà náà tí oúnjẹ wà, wọ́n á sọ fún yín pé wọ́n á fi léde pé wọ́n fún wọn, wọ́n máa fún yín lóúnjẹ bíbà yìí o, ẹ lọ gba voucher bíbà yìí o, tẹ máa fi lọ. Wọ́n á dẹ̀ sọ fún yín pé wọ́n máa ṣe ní rọ̀ láago mélòó kan sí aago mélòó. Kì í dẹ́ ṣe pé tẹ bá wá tò náà, tẹ tò, tẹ fẹ́ wọlé síbẹ̀, ọlọ́pàá máa wà lẹ́nu ọ̀nà. Kì í ṣe kẹkọ̀ọ́ débẹ̀ kẹ máa tòtòkùtò. Èyí tẹ́ ń lọ síbẹ̀ gan, ẹ ti mọ̀ pé ìtòkùtò kọ́ lẹ fẹ́ lọ tò. Ẹ máa wà corporate. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọ́n fẹ́ ṣe Father Christmas fún, tó rọ́ máa ṣe bí ibi tí Father Christmas bá wà fọmọ ní council ló máa ń sábà organize ẹ̀. Hall ńlá dẹ̀ náà máa ti ṣe. Wọ́n dẹ̀ mọ iye tí hall yẹn, wọ́n mọ iye èèyàn tó gbọ́dọ̀ wà nínú hall yẹn. Tó bá jẹ́ hall yìí, 100 èèyàn ló gbọ́dọ̀ wà ń bẹ̀, 100 èèyàn ni wọ́n máa pè. Wọ́n á lọ sádùúgbò míì. Tó bá jẹ́ hall yìí ó wà fún 100, 200, 200 èèyàn ni wọ́n máa pè. 200 yẹn dẹ̀ ló máa wọnú bẹ̀. Kì í ṣe pé tí wọ́n pe 200 kí 300 wà wọ bẹ̀, irọ́ ìyẹn mọ́ àwọn èèyàn tó àfàwọn tó máa wà lẹ́nu géètì ni wọ́n ní sí mọ́.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Yes, wọ́n organize ẹ̀. Ìgbà tí wọ́n ń sọ ti Oríyọmí, mò ń wò, èmi sọ lọ́kàn mi pé ah, 5,000 ọmọ ń bọ́ náà fẹ́ kó wọn sí.
5,000, ìyẹn 5,000 pọ̀ o.
Bẹ́ẹ̀ni, ìyẹn 5,000 pọ̀.
Ìgbà tí onítàn yẹn béèrè lọ́wọ́ wọn pé 5,000 wá pọ̀ jù, ó ní àwọn tí ń gbé nílùú bí kan fọ́fún kínní kan pé torí pé jẹ́ Ìbàdàn jẹ́ ìlú ńlá. Wọ́n wá sọ sọ́kàn mi pé tí Ìbàdàn bá jẹ́ ìlú ńlá, kí ló dé tó máa gbé 5,000 ọmọ sínú inú yọ wọn náà fẹ́ kó 5,000 ọmọ sí? Báwo lẹ ṣe máa sọ fún wọn bíbá pé ẹ fẹ́ fi 5,000 ọmọ sínú hall kan? Wọ́n kọ́kọ́ analyse hall yẹn. Tó bá gba 5,000 ọmọ, tó bá wá gba 5,000 ọmọ, wọn ò ní fún yín ní àyè 5,000, wọ́n á fún yín ní àyè 4,000. Tó ẹ wá fi 1,000 yẹn, ẹ fi ṣe space fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ibi tá ẹ fẹ́ fi wọ́n sí yẹn, wọ́n gbọ́dọ̀ ní gbogbo agbègbè yẹn, ibi tẹ́ fẹ́ fi àwọn ọmọ yẹn sí, ó gbọ́dọ̀ ní ibi tí security wà, tẹ́ pé tí kankan bá ṣẹlẹ̀, wọ́n lè sáré jáde. Ó lè ní ilẹ̀kùn bíi 8. Ìṣe ibi tẹ́ bá wọlé. Ṣé nǹkan tí mi sọ àìtì yẹ yín? Ibi tẹ́ bá gbà wọlé kọ́ lẹ́ máa gbà jáde, tó rántí mọ̀ pé àwọn kan wà lẹ́nu ọ̀nà. So wọ́n máa dẹ̀ so organize ẹ̀. Kò síbi tó ti organize Christmas gift, ṣùgbọ́n wọ́n máa fi ọpọlọ ṣe.
Ampa.
Ọpọlọ tí wọ́n kí wọ́n gbà sọ.
Ẹ máa di ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá nìyá lóde sọ yìí.
Gidi.
Yes, nǹkan tí Ọlọ́run dáríjì mi, eléyìí tí Queen Naomi àbí kí ló ń ṣe tó lọ ṣe, kò fi ọpọlọ ṣe rárá, because number one, bó ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó yẹ kó da ìfà kó darí gbogbo nǹkan tó fẹ́ ṣe dáadáa, torí pé òjíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa ṣọ́ra pẹ̀lú àwọn public, torí òjíṣẹ́ Ọlọ́run ló easy láti tì sínú kànga jù. Tọ́ bá wà tì sínú kànga tán, wọ́n wàá máa sọ̀rọ̀ ẹ̀ pé nǹkan báyìí ló fẹ́ kí wọ́n ṣe. Tó bá di lọ́la, tó bá di lẹ́yìn ọ̀la ń sìn, tí mínísírì obìnrin tó bá dàgbà, kò ní sinmi o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á sì máa rántí tó ti ṣẹlẹ̀.
Wọ́n máa rántí tó ṣẹlẹ̀ ni.
Yes, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ lọ sẹ́yìn òun. Nísìnyí wọ́n ti sọ pé òkè ìgbà tí wọ́n ṣe ibi tó ti ṣe yẹn, wọ́n ṣe kìíní kan, òkè ibi tẹ́yìn tó ti ń ṣe ń kọ́, bóyá nǹkan báyẹn ń ṣẹlẹ̀, ọmọ òkànpọ̀ tó kú bẹ́ẹ̀ ni wọ́n ṣe mọ̀. Now mo wá fẹ́ sọ̀rọ̀ lọ sí Ṣèyí Mákindé tó jáde àti bàbá Olùlẹ̀ tó jáde, bàbá president yín tó jáde, tó ní pé kán lọ wá bọ́n ṣe tí wọ́n ṣe.
Tinubu.
Ìgbà tí Mohbad kú, ṣé etí ẹ̀ di ni?
Wọ́n gé tí wọ́n lọ ni.
Ṣé etí ẹ̀ di ni? Kásán sọ pé Ṣèyí Mákindé ó ń gbé ní, ó wà nìbàdàn. Ìgbà tí ó jẹ́ pé àwọn ni wọ́n rule Èkó, ṣé etí ẹ̀ di? Kò lè sọ fún that stupid man tó dàbí ego yẹn, kò lè sọ fún pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, mo fẹ́ rí ìdí ẹ̀. Wọ́n pa mọ́lẹ̀, wọ́n pa mọ́lẹ̀. Ṣé nítorí pé ìyàwó Ọ̀ọ̀ni ló ṣẹlẹ̀ sí wọ́n lè sọ pé àwọn fẹ́ rí ìdí ẹ̀?
Kò lè sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí.
Títorí pé bàbá Mohbad kò ní kankan, ṣùgbọ́n ní Ọlọ́run. So kíní kan wà nínú ìtàn right at 2010, jẹ́ pé everybody ló ní, àtọ́nílé, àtàlejò, àtajá, àtẹran àti kòkòrò tó ń rìn lórí ilẹ̀ ló ní right tí mò ń sọ. Ẹ bèrè lọ́wọ́ ẹni tó bá ń gbé nílùú òyìnbó, tó ń gbé ní London. Everybody ló ní. Ẹni tó bá ti jẹ́ citizen tó ń gbé nínú ìlú ó ní right. Gbogbo right tó gbọ́dọ̀ wà equal. Lójólówó jẹ́ tálíkà, ṣe gbogbo ẹ̀. Ẹ máa gbọ̀n sẹ́yìn, ẹ máa pè sẹ́yìn olówó. Mò ń gbọ́ pé bàbá yẹn sọ pé nǹkan tó pa wọ́n, tó ṣe kinní kan, tó ṣe gbá. Nígbà tí wọ́n gbogbo nǹkan yẹn ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, kí nǹkan tó ṣe irú yẹn ṣẹlẹ̀ náà, irú ọ̀rọ̀ Mohbad kankan náà ni tó ṣẹlẹ̀ náà, kí ni wọ́n ṣe? Ṣe bí àwọn náà governor lẹ́kọ̀ọ́? Tó bá jẹ́ pé PDP ló governor lẹ́kọ̀ọ́ ni, ààrẹ ojútùú kìíní yẹn tẹ̀ láti gbà yìí. Ṣọkọ gbàgbé pé ìyàwó ẹ̀ lọ pín gàrí fún, lọ pé kinní kan fún àwọn málà, àwọn náà pé wọ́n prepare ẹ̀ fún ọdún tó ń bọ̀ àbí nǹkan kan. Ṣé bí málà náà ló máa bọ́ síbẹ̀ tán bá ti kúrò?
Fún
Málà yẹn náà ló máa bọ́ síbẹ̀. Ta ló sọ fún wọn pé wọn, ta ló sọ fún pé bàbá yẹn máa tún lo ọdún 4 míì? Ta ló sọ fáwọn èèyàn? Àwọn erùpẹ̀ lásán tí wọ́n jẹ́ kankan, wọ́n jẹ́ anything, wọ́n ní kankan tí wọ́n lè ṣe fún aráàlú àfi kọ́ máa abuse aráàlú. So wọn fi kò sí ọgbọ́n, kò sí organization, kò sí good organization tó organize ẹ̀ dáadáa. Torí mi gbọ́ngbà tó sọ pé lórí Yomi tí wọ́n sọ gbọ́, mo sọ sọ́kàn mi pé ah, wọ́n ṣe máa kọ́ ọmọ 5,000 sínú hall. Irú hall wo ni wọ́n gbà? Èmi tẹ̀ rò pé field náà ti fẹ́ ṣe, field ńlá ni wọ́n ti fẹ́ ṣe.
Pé bóyá tó jẹ́bi tó fẹ̀.
Tó fẹ́ ibi tó fẹ́.
Bẹ́ẹ̀ ni, bóyá irú field bíi irú stadium field tó ti yẹ yín sìn ni
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe ń fìdí náà
wọ́n ti fẹ́ ṣe, àbí school field náà
Gbogbo
tí bá.
ti fẹ́ ṣe.
ẹ̀ náà.
Nǹkan tẹ́mi rò nìyẹn. Èmi ò mọ̀ pé hall òṣìwò ni wọ́n ní tó ń gba 5.5 5 million ọmọ. So gbọ̀ngàn yẹn náà, ìyàwó ọba yẹn náà, ó yẹ kó jókòó as a learned person. Èyí tó fẹ́ tó kọ́kọ́ lọ yẹn kò lè wúrú wà yẹn. Nírú àwọn ìyàwó ọba tí wọ́n fẹ́ tẹ́ pé lóyìnbó náà ti fẹ́ wọn, tó ti ṣe gbogbo ẹ̀, àwọn yẹn wọn ò lè wúrú wà yẹn, torí ọmọ nǹkan wọn mọ consequence kan tó máa ṣẹlẹ̀ sáwọn táwọn bá kó èrè, especially Ìbàdàn tó yẹ pé èrò tó wà ń bẹ̀ gan ó ju census lọ. Census tó census àwọn èèyàn tó wà ń bẹ̀, ó ju àwọn tó wà ń bẹ̀ ó jù lọ. Èèyàn mélòó ló ń ṣe census?
Bẹ́ẹ̀.
Ìlú òyìnbó náà ti ń ṣe census tó máa mọ̀, torí pé lórí pé ẹ wà nù ìlú ìjọ tẹ wọ̀ nù ìlú, àfẹ́ni tí ò níwèé ni wọn kì í ṣe census fún, torí pé orúkọ yín ò rídìí. Torí bá wà nù ìlú, orúkọ ẹ gbọ́dọ̀ rídìí. O máa ṣe pépà, o máa lọ sí council ṣẹ́, o máa ṣe gbogbo ẹ̀, wọ́n ti mọnu ilé ẹ̀. Wọ́n á dẹ̀ ti kà tó má ti kà ẹ̀tàn yín tán láti ibẹ̀, wọ́n á dẹ̀ fún wọ́n á send pépà sínú ilé yín pé ẹ̀yin báyìí lẹ́ ń gbé ní village tẹ́ ń gbé. Àwọn tèèyàn, gbogbo èèyàn tó ń gbé village tèmi ń gbé, mo mọ̀ wọ́n. Immigrant tó wà ní village mi, mo mọ nọ́mbà wọn. Mo dẹ̀ mọ area àwọn tí wọ́n ń gbé. A dẹ̀ mọ area tí ò dá ní àdúgbò wọn táwọn àwọn oníjọ̀gbọ̀n ń gbé. Gbogbo ẹ̀ ló wà náà máa jẹ́ kó mọ̀. So tó bá ń lọ sí area yẹn, kó mọ bó ṣe fẹ́ rìn. Tó bá fẹ́ lọ gbé area yẹn, àwọn ará wọn náà ló máa lọ gbé area yẹn. Àwọn tó níjọ̀gbọ̀n bíi tiwọn ló máa lọ gbé. Wọ́n máa fọ ẹ nílé ńbẹ̀. Tó bá ní agbárí òní gbà wá ló fẹ́, torí àwọn ọmọ tiẹ̀, wọ́n á dẹ̀ gbà fún ẹ torí o mọ nǹkan tó ń sọ. So kò sí good nílùú wa bọ́n ṣe lè organize fún bọ́n ṣe ń vote, oníwọ̀n náà lè organize. Mo rí, mo gbọ́n kankan pé president Benin Republic ọ̀dẹ̀, ó wá wá sẹ́kọ̀ọ́, Ó wá gbá máa yẹn tó ti wà bí tó ti kú yẹn pé kán advice òun bó ṣe máa ṣe vote wọn. Mo lórí pé lórí burúkú ni wọ́n. Èèyàn vote, wọ́n vote lẹ́kọ̀ọ́, wọ́n ṣe màgòmágó. Ṣé yẹn ni wọ́n fẹ́ wá gbé sílùú ẹ̀? Àwọn French lóyìn apá ẹ̀ dànù.
Ẹ ṣeun.
Ẹ mọ̀, ẹ jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi contribute kó
Ẹ ṣé gan mà.
Ẹ ṣeun.
Organisation wọn organize ẹ̀ dáadáa ní nà.
Ẹ ṣeun, ìyálòde.
Ẹ ṣé.
Sórí iṣẹ́ DJ Babjé, wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjò kú lọ̀rọ̀ ìyálòde.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Bí ìyálòde ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ń sìn, ìròyìn kan wọlé ń sìn báyìí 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 látọ̀dọ̀ àwọn Nigeria Police Force. Wọ́n ní ẹni tó jẹ́ IGP, ìyẹn Inspector General of Police, wọ́n ló ti kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe ètò bí wọ́n ṣe ń pín oúnjẹ lọ́nà tó jẹ́ pé wọ́n organize ẹ̀ dáadáa.
Police.
Ìròyìn yẹn ló ń wọlé báyìí báyìí báyìí. Wọ́n ní IGP ó ti kìlọ̀ fún gbogbo àwọn tó ń pín oúnjẹ pé wọ́n gbọ́dọ̀ lọ mọ̀ wípé ọ̀nà tí wọ́n ń gbà pín o, wọ́n organize ẹ̀ dáadáa, ẹ̀ lọ́ fa nǹkan tí fi mú ẹ̀mí àwọn èèyàn lọ. Wọ́n kọ ìròyìn yẹn tó pọ̀ pé Inspector General of Police, IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, PhD, NPM, has raised serious concern about the unorganized distribution of palliative and relief items in the country.
That is it. Wọ́n organize kìíní ìdáadáa.
Organization yẹn gangan ni problem.
Ni problem. Ó jẹ́ pé mi náà emphasize lé lórí pé tó bá organize ẹ̀ dáadáa ni àwọn èèyàn máa ti mọ̀.
Bá ṣe kíní yẹn, so ẹ̀kọ́ tó dẹ̀ wá ń bí kíní yẹn ni pé bí wàhálà bá ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ ronú pé ẹ̀kọ́ wo la kọ́ nínú wàhálà tó ṣẹlẹ̀.
Ẹ̀kọ́ wo la kọ́ bẹ́ẹ̀? Àwọn èèyàn ò kẹ́kọ̀ọ́ lórí ti Ìbàdàn.
Hello ma, hello ma.
Kí gbogbo ilé o, Aláàjì.
Ìyá Èkìtì.
Bí àjà sọ̀rọ̀.
Ìyá Èkìtì, Ìyá Èkìtì.
Ẹ̀ka àtijọ́, ṣe dáadáa lẹ́wà?
Àdúgbò o.
O.
Ẹ káàbọ̀ mà.
Yes, a kú palẹ̀mọ́ ọdún o.
Àwa nìyẹn o.
Ayé yẹ ẹ̀mí wa tó ga gun àkàsọ̀ kínní títí dé ìkejìlá yìí ló máa gùn já o.
Àmín o.
Àmín Jésù, àwọn ìyá Adéọlá.
Ká lè máa bọ́ sí ya 2025 láyọ̀ àtàláfíà.
Àmín.
Nǹkan kan ò ní ṣẹ̀mí wa o.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo ṣe mọ̀ pé mi kì í gba àyè bẹ̀ tí mo máa gbàyè díẹ̀ ní ọ̀tẹ̀.
Ọ̀ya.
Ọ̀dà ẹgbàá.
Ṣe rí number one point of correction.
Ọ̀ya.
Ṣe rí ìyàwó Ọ̀ọ̀ni tẹ́ ń pè ní ìyàwó Ọ̀ọ̀ni àtijọ́ yìí, kéèyàn kankan má pè bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ nǹkan tó ń lọ lábẹ́ lórí Queen Naomi àti ọba Ọ̀jájá. Queen Naomi kò kúrò ní ìyàwó Ọ̀ọ̀ni. Nǹkan tó ṣe ní Ìbàdàn, ó níye mílíọ̀nù tọ̀ ní gbé tó gbé sílẹ̀ fún. Bẹ́ẹ̀ dẹ̀ ni Adeleke, mi lè sọ iye mílíọ̀nù yẹn lórí ètò. Bẹ́ẹ̀ ni Governor Adeleke. Ṣé ìyàwó Ọ̀ọ̀ni, ṣé ó àná sí pé òun ti divorce ìyàwó òun ni?
Irọ́.
Ṣé ó ti fún ní divorce? Queen Naomi gan, Queen Naomi tẹ́ ń wò yẹn, ó fẹ́ divorce Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ò fún láàyè, kò fún láàyè. Ṣé Queen Naomi ti lọ fẹ́, ó ti lọ fẹ́ ọkọ míì ni?
Irọ́.
Gbogbo àwọn tó sọ pé x s s Ọ̀ọ̀ni kìnnì kan, ṣé ẹ rí, mo fẹ́ sọ kìnnì kan fún yín. Number two ọ̀rọ̀ mi, bí kú ilé ò pààyàn, tòde ò lè pààyàn, òun lọ̀rọ̀ Queen Naomi. Ṣé ẹ ti gbọ́?
Ó yé wa.
Gbogbo àwọn wàhálà ìyàwó tí Ọ̀ọ̀ni tó kó sí ààfin, àwọn ló ń ṣekú pa Naomi lọ. Wọ́n jealous Naomi kú dákú bó ṣe wà yẹn. Wọ́n jealous ẹ̀. Gbogbo nǹkan tí Ọ̀ọ̀ni tó ń ṣe fún Naomi kò tẹ́ wọn lọ́rùn. Ẹ wo Ọ̀jájá Park tí Ọ̀ọ̀ni tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ẹ mọ̀ pé orúkọ Tadéníkáwò ló fi dárúkọ? Gbogbo ikú tó pa Naomi lọ ní lẹ ń gbọ́ lẹ́nu mi yẹn. Ok, nígbà tó fẹ́ ṣe kínní, ó kàn jẹ́ pé òun ni òfúnra odidi tírélà ẹrù náà ló ti dànù mọ́, ló kú bí ọ̀túnla tó fẹ́ ṣe kí nǹkan tó fẹ́ ṣe yìí. Tírélà ẹrù tó fẹ́ há níbẹ̀ yẹn ló sọ dànù tó ọmọ bí tó wọlé sí. Ọ̀ọ́ni yẹn ló tún fọkàn ẹ̀ balẹ̀ pé òun ò ní jẹ́ kójú tì í. Ok, ọjọ́ tí wọ́n ní ọjọ́ tí téèyàn ti fi síbí jẹun, tí síbí ò ti gùn yàn lọ́wọ́, ayé ò má tí ò ti gùn yàn lẹ́nu, ayé ò má rí sọ.
Wọn ò rí sọ o.
Ọlọ́run ní dá ọmọbìnrin, kò ní dá lẹ́bi.
Àmín.
Mo kọ́kọ́ kẹ̀dùn, mo bá àwọn tọ́mọ wọn tó kú, mo bá wọn kẹ̀dùn.
Ọkẹ́dùn.
Lágbára Ọlọ́run, wọn ò ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Wọ́n ní tán bá ti ń bá ẹrú wí, kán bá ẹrú kán bá àbí mi mọ̀ bọ́ ṣe é pò.
Wọ́n bá ti ń bẹ́ràn wí, kọ́ máa bẹ́ràn wí.
Ayé àdá wàá pa mí.
Yes ma. Àmì mà.
Ṣé ẹ rí ìjọba Nàìjíríà, ìjọba ìlú Ajíríyà? Àwọn ló kó gbogbo àwọn.
Kọ́lọ̀ mọ́jì àjíyà.
Bẹ́ẹ̀ ni o, Èkìtì ni mo fi ń sọ̀rọ̀, ọmọ Èkìtì ní mímì ìjìnlẹ̀. Mi kàn tẹ́ ẹ tí ì sọ ìjìnlẹ̀ Èkìtì, nítorí tí n bá sọ ìjìnlẹ̀ Èkìtì gan, kì í ṣe gbogbo yín ló máa gbọ́.
Kò sẹ́ni tí ò mọ̀.
Ẹ má jẹ́ ẹ ta.
Bí ẹ mọ̀ pé yẹn mọ̀mọ́, ẹ dákun, ẹ mọ̀ sọ o, torí dìgbà téèyàn ń pọ̀fọ̀ ní ọjọ́ o.
Lè gbọ́ ìkàrẹ́, gbọ́ ìkàrẹ́, kó gbọ́ hùhùn ara kaka.
Tẹ̀lé.
Àdàlù èdè ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ok, nígbà tí ìjọba gbẹ lọ sóko mọ́, wọ́n kówó, wọ́n kó pa àti àtọdún ó kù díẹ̀ báyìí kó pọ́dún 10 tó ti ti bọ́dà. Ìgbà tán dẹ̀ ń dìbò fún Tinubu, wọ́n ṣèbí bóyá gbogbo nǹkan wọ̀nyẹn ló máa ṣe. Ok, ṣé ìjọba Buhari báyìí ó tún dájú ìjọba bàbá gbẹgbẹ́rìn, bàbá gọ̀sìmẹ̀? Ìjọba Buhari tún dájú ìjọba ẹ̀ lọ. Ok, ṣé àwọn tó ti fi pa, tó ti fìyà jẹ, agbára mélòó ló fẹ́ wà ní lára wọn? Títì mélòó náà máa tì wọ́n tán máa fi ṣubú? Bátẹ́gùn lásán gan fẹ́ sí wọn, wọ́n máa ṣubú lulẹ̀. Ìjọba ìlú Ajíríyà, àwọn ló iye ẹ̀jẹ̀ tó tún fẹ́ gbà lọ́dún iná gbà tẹ̀ ń wò yẹn, iye ẹ̀jẹ̀ wọn tó fẹ́ mu òun náà tún ti ń mú yín. Ṣùgbọ́n Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní á ṣàánú fún àwa ọmọ Yorùbá, á jẹ́ ká bọ́ délẹ̀ lọ́wọ́ wọn, á gbà wá làgbà tán.
Àmì o.
Itú tó bá ti wù wọ́n kán máa pa, kán máa pa, bó ṣe rí nìyẹn.
Màmí.
Lórí ọ̀rọ̀ àwọn tó tún ní wọ́n kú ní kínní, ṣé Naomi ló tún lọ pa wọ́n bá?
L'Àbújá.
Ṣé Naomi ló tún lọ pa wọ́n?
Aha. Ọlọ́run ṣàánú wa.
Ẹ́ kọ́lọ́ kó ṣàánú wa, káwa gan ká ṣàánú ara wa, àṣàánú ara wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìdí tí mo fi sọ pé àṣàánú ara wa ni pé nígbà tó ní nǹkan bá gbé nǹkan ẹ̀ kalẹ̀, a mọ̀ pé kò sí, wọ́n ní ìdálú nìṣèlú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀rọ̀ Amẹ́ríkà tá à ń sọ ìdálú wọn ni. US tí mo wà, tán bá fẹ́ pín nǹkan ní US, mọ́tò náà fi ń pín. Wọ́n á ti kọ́kọ́, tó bá ti to mọ́tò ẹ̀ kalẹ̀ báyìí, wọ́n á wá fún ẹ ní fọ́ọ̀mù. News tí mo wà ní omi ò mọ ti bòmí o, wọ́n á wá fún ẹ ní fọ́ọ̀mù nínú mọ́tò yẹn, iye ọmọ tó bí sílé ẹ. Ìwọ tó mọ ìwé yẹn fífìlì àwọn fúnra wọn lábẹ́ fìlì ẹ̀. Ìwé tá gbà lọ láti Ìbàdàn títí dé Èkìtì, iye mọ́tò tó bá ti wà lórí láì fọ́ọ̀mù tó ti fìlì yẹn, tó bá ti kan mọ́tò ẹ, iye ọmọ tó ní, iye ẹrù bẹ́ẹ̀ náà, wàá sí bùtù mọ́tò ẹ kalẹ̀, ò ní sọ̀kalẹ̀, ò ní sọ̀kalẹ̀.
Tó máa
Iye ọmọ tó ti fìlì sínú fọ́ọ̀mù yẹn, iye ẹrù bẹ́ẹ̀ náà máa kó sẹ́yìn bùtù mọ́tò ẹ.
Tó máa kó síbẹ̀. Màá fìlè bíi 13.
Wàá tó lọ, á tó kan ẹlòmíì.
Irú èmi máa fìlè bíi 13.
Bẹ́ẹ̀ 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 náà ṣe é ṣe ní gbogbo ibi tó ti ń pín nǹkan ní US níbí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Ìjọba ìlú Ajíríyà òun ló kó wàhálà wọ̀nyí. Wọ́n báyàn wọ́n ní ẹni tẹ́bí pa kò gbọ́fẹ́ mọ́.
Kò gbọ́ o.
Wọ́n ti fi bí wọ́n ti fi pa àwọn èèyàn jìnnà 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 jìnnà.
Wọ́n ṣe ìwọ́ wàásù. Ẹ bí ìgbà tí ebi ń panú tọ́lọ́sẹ̀ ń polówó ni.
Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ti fi ebi, wọ́n ti fi dọpọlọ àwọn èèyàn, wọ́n ti fi dàrú.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti fi dàrú o.
Tẹ́ ẹ bá fẹ́ èèyàn míì gan, tẹ́ ẹ bá fẹ́ èèyàn míì ní 500 gan, àdúrà tá a ṣe, á jẹni tán gbé 10 million fún. Ok, mo tó máa bá a mọ̀ pé nǹkan tí mo ṣe sọ pé ìdálú nìṣèlú, bá a ṣe ìlú tá a ṣe bára wa, ìlú yẹn bá a ṣe bára wa, bẹ́ẹ̀ náà lóníkàlùkù kú ṣe ń hùwà àtàwọn tó fẹ́ pín nǹkan. Irú bọ́ọ̀gì sí kòtò ni ó máa ká àkọ́ ara yòókù lọ́gbọ́n. Èmi báyìí bí mo ṣe wà, ọdọọdún ni mò ń pín wọ́n báyìí, nǹkan tágbára mi bá ká.
Bẹ́ẹ̀ni.
Ọdọọdún ni. Ó dẹ̀ ti wà, àwa kan wà tọ́lọ́ ń fi àánú sí lójú.
Bẹ́ẹ̀ ni.
Torí èmi báyìí, láàárín èmi pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá mi, ó ti wà ní màjẹ̀mú mi pé nǹkan tí n bá máa ní tí mi bá ní fi ran ẹni tí ò ní lọ́wọ́, pé kọ́lọ́n kó máa tẹ̀ fún mi nìkan. Èmi náà ìyà ti jẹ mí rí, bóyá òun ló jẹ́ kí àánú yẹn wà lójú mi. Ìgbà kan wà tí màá máa sọkún, tí màá máa sọkún, tó jẹ́ pé orin ìmọ́lẹ̀ ayọ̀ lórin mi tí mo máa ń kọ. Èní lè kóòrò, ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀, bó pẹ́ o bóyá mo sì máa ṣoríire.
Ọ̀la ń bọ̀ wá dẹ̀rọ̀, bó pẹ́ o bóyá o mo sì máa ṣoríire.
Bẹ́ẹ̀ ni, Òun lórí tí mò ń kọ. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àsórí rẹ̀ sì ń bọ̀ mọ̀mọ́.
Lọ́gbẹ̀ bẹ́ẹ̀ ni, ìwọ̀nba tọ́lá ń dẹ̀ fún mi, mo dẹ̀ fi ń ran àwọn aláìní lọ́wọ́. Ṣé ẹ rí nǹkan tèmi kàn máa, ìmọ̀ràn tèmi máa gba àwọn tó ń pín nǹkan wọ̀nyí. A mọ̀ pé àgbà dídà kọ́ lọ́gbọ́n, wọ́n rọ́mọdé tó gbọ́n ju àgbà lọ. Ẹni bá fẹ́ pín nǹkan kan máa ṣe talí talí, bó ṣe nǹkan 5,000 náà fẹ́ pín, kán pín nọ́mbà 5,000 náà ní kán múlẹ̀. Bọ́ bá ṣe ń wọlé, kán máa fún wọn ní nọ́mbà 1 to 5,000.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ibi tí nọ́mbà yẹn bá ti tán sí, kán tilẹ̀kùn mọ́ wọn.
Kán tilẹ̀kùn mọ́ wọn.
Naomi tó fẹ́ pín nǹkan ní Ìbàdàn, ọdọọdún lọmọlọmọ ń pín nǹkan ẹ̀ ọdọọdún. Ó dẹ̀ ń gbé kinní yẹn kiri ìlú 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 ni. Tìbàdàn ló kàn lọ́dún yìí. Nígbà tó ń ṣe interview lórí Oríyọmí, ó ní ọ̀tọ̀ níbi tán gbà tẹ́lẹ̀. Ó lòún rí mọ̀ pé ibẹ̀ yẹn ò lè gbà wọ́n náà, tún fi change sí school ibi tán gbà yẹn. Oríyọmí wá béèrè lọ́wọ́ ẹ̀ pé téèyàn tán bá pé ìlú Ìbàdàn mà tóbi ju 5,000 kan expect ńkọ́. Ẹ ó ní Ọlọ́run sọ pé ẹ jẹ́ kọ́mọdé wá sọ̀dọ̀ mi, nítorí irú wọn níjọba Ọlọ́run. Ó ní wọ́n ó ní òkè, ó ní wọ́n expect 7,000, ó tún àdí 2,000 mọ́. Ìjòkó 7,000 náà dẹ̀ ní wọ́n kó síbẹ̀ yẹn. Ìjòkó 7,000 tí ò bá sì ti pé àwa gan tá greedy fúnra wa. Ìlú Ìbàdàn náà pé kí ni Ìjẹ̀bú wá wá, kí ni Òṣogbo wá wá, kí ni Oǹdó wá wá, kí ni Ilé-Ifẹ̀ wá wá? Ẹlòmíì wọ́n ní wọ́n èèyàn kọ́kọ́ ọmọ 19 wá ẹjọ́ torí Ọlọ́run, ọmọ 19, ṣé ẹnìkan ṣoṣo yẹn ló bí ọmọ 19 yẹn?
Ẹ̀gbọ́n.
Ó lọ yá wọn.
Ọlọ́mọ mẹ́fà, ọlọ́mọ méje, kí ló dé? Ìjọba ń fìyà ń jẹ wá, ilé gan tá a fi ń jẹra wa gan nípa ojú kòkòrò ló ń jẹ́ bẹ́ẹ̀, nípa ìmọ̀tara ẹni nìkan. Ẹjọ́ ẹni tó kọ́ ọmọ 19 wá yẹn, ṣé kìí ṣe odidi 80 passenger ló ṣáǹtà wá bẹ̀ yẹn? Kí ló dé? Wọ́n ti calculate 5,000 tó fẹ́ fún wọn lọ́nà 19, wọ́n ti mọ iye tó jẹ́. Ṣé wọ́n fẹ́ fowó yẹn dókòwò fúnra wọn ni? Kí ló dé? Tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí. Ọ̀rọ̀ mi ti pín sọ̀nà mẹ́ta nísìn.
Bẹ́ẹ̀ni.
Mà. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àtúbọ̀ ṣàánú fún wa, kọ́ ká wa gan fúnra wa, ká ṣàánú fúnra wa, àṣàánú ara wa, àṣàánú ara wa.
Àmín. Àṣàánú ara wa.
Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ báyìí á kọ́ oníkálukú lọ́gbọ́n. Ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Àgbàlá Gabriel àtọ̀rọ̀ Naomi, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo ṣoore ṣoore. Ẹ̀kọ́ ńlá ni.
Ẹ̀kọ́ ńlá ni o.
Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣoore dára. A mọ̀ pé Naomi ti ṣe lé báyìí, ó ti bú lọ́wọ́ bẹ̀ tí á tó ẹrù ẹ̀, á tún dì, kó má dẹ̀ torí ti bẹ́ẹ̀ kó má dáwọ́ ẹ̀ dúró, torí ó wà nínú Báìbù, nínú ìwé Luke 38 verse àgbẹ̀yẹ, nínú ìwé Luke 6:38, ó láwọn kan wà, ó ní wọ́n ń fọ́nká, ó ní kíní ẹ̀kún àti àmì pọ̀ lòun á fi sán fún wọn.
Ló wọ́n fi sọ.
Ó dẹ̀ tún wà nínú ìwé òwe pé àwọn kan wà pé wọ́n fọ́nká, pé wọn ò ní ṣaláìní, àbí kò yẹ?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Aláìní pọ̀ mọ́ tiẹ̀. Nǹkan tí Naomi tẹ́ ń wò yìí, kì í ṣe pé ẹ̀bùn nìkan ló ń pín, ó pín scholarship fún àwọn ọmọ. Ó tún sọ nínú interview tí Oríyọmí sọ fún yẹn pé ó ní àwọn ọmọ tó tún máa fún ní scholarship. Ṣé ọmọ tó bá ẹni tó bá rán ọmọ ẹ̀ ní ṣùkúrò ọ̀fẹ́ láti primary one to university, ṣé kìí ṣẹ̀dùnú ẹ̀ ni?
Ah, ìdùnnú ni o.
Ẹ ọmọ mélòó bí ọmọ ẹyọ kan ṣoṣo ẹ̀sùn gbogbo àwọn tó ń dá Naomi lẹ́bi, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Naomi náà tó gbètò ìkalẹ̀, òun náà kò sọ pé kí ìyà gbẹ̀yìn gbẹ̀yìn ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ibi tí màá parí ẹ̀ sí, àwọn wèrè tí ẹ tọ̀ ní kó sáàfin, àwọn ló sì Naomi débi tó wà, wọ́n fẹ́ fọmọ lọ́mọ ṣẹ̀sín ni.
Ẹ ṣeun.
Tẹ́ bá gbọ́ nǹkan tó ń lọ ní pálásì yẹn, tẹ́ bá gbọ́ nǹkan tó ń lọ, ẹ̀yin fúnra yín ẹ̀ láàánú, ẹ̀ láàánú. Ṣùgbọ́n mi ìdẹ̀lẹ̀ Naomi fúnra ẹ̀ náà ló gbàdúrà pé olórí á máa pọ̀ sí láàfin ọba. Ṣùgbọ́n kò ro ti pé wọ́n á fojú ń kẹ́wẹ́.
Àti pé
Ilé tọ̀jájá kọ́ sí Èkó báyìí, ilé tọ̀jájá kọ́ sí Èkó, ibẹ̀ ni Naomi ń gbé o. Ibẹ̀ ni Naomi ń gbé.
Bó ṣe wà ẹ́, bó ṣe sọ pé ẹsẹ̀ Ọọ̀ni ẹjọ́ ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ ayé.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sir, ẹ ṣe gan ma, ẹ ṣe gan ma.
Tó Ìyá Èkìtì sọ̀rọ̀ náà.
Yá àwọn sọ̀rọ̀.
Wọ́n sì sọ̀rọ̀ ilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni.
Ti Alhaji Tajudeen Adio àti kí yín tẹ́lẹ̀.
Bàbá.
Àwọn DJ Babs ti dúpẹ́ lọ yín fún owó ọdún wọn tẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ o, a dúpẹ́ o, a dúpẹ́ o.
Mo ti wọ́n ti kí yín kẹ́ tó dé bọ̀ torí pé ẹ̀ṣẹ̀ wọlé sórí ètò, wọ́n tún tó yín kí.
A dúpẹ́ o, bàbá.
Mọ̀mọ́ yányán akínpẹ̀, káàbọ̀ o.
Ah.
Chief Mrs Adébọ́lá Arisin Ọbáfẹ́mi.
Tí mi ò bá rí nǹkan gbà lọ́wọ́ yányán, màá fagilé yányán.
Ah, ẹ sá microphone tí wa ẹ fi ẹ má wulẹ̀.
Mi ì dì í mú, mi ì fẹ́ di àwọn mú. Ṣẹ́rẹ́ àwọn mo fẹ́ gbá wọn mú ni. Tí bá dẹ̀ máa gbá wọn mú, ó lè jẹ́ kámẹ́rà àbí kíní ni máa fún lọ́rùn bí báyìí. Tí mi ò bá rí nǹkan ọdún gbà lọ́wọ́ yányán, ah, màá mú nǹkan lẹ̀.
Ẹ jẹ́ àmà wa lọ ilé báyìí ká lè padà wá tó bá yẹ lábala kejì.
Alhaji. Bẹ́ẹ̀ni.
Tó rà ní pẹ́ padà.
Àní pẹ́ padà.
Ẹ̀yìn yẹn wá orin ní kẹ́ ẹ máa gbádùn lọ́lọ́kun òjọ̀ kan. Ìṣẹ̀lẹ̀ tuntun míì tó ti ṣẹlẹ̀ nìbàdàn ìgbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó tún ti wọlé, òun la máa tó fi tó yín létí o lábala kejì.
Ó ti wọlé dé.
Tó ẹ jẹ́ àlọ́ létí DJ Babs.
Ẹ oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ náà, ẹ kú àìbínú. Ẹ lágbára Elédùmarè, àánú, ire, àlàáfíà la máa fi ṣọdún o. Ọdún ayọ̀ la máa ṣe. Balógun Abájílẹ̀ lórúkọ tèmi, mo ṣẹnu déédéé síbí for now. Ó dàbọ̀.
Ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A jẹ́ pé abala kejì á tún pàdé nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa àti bí ẹ ṣe wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, a kí yín gan ni. Renix Connect, iléeṣẹ́ tó ń fi àwọn ọkọ àti ìyàwó tán introduce ara wọn síra wọn ńlá fi dágbére lórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.